Tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
A kì í pé àtòkò àmójúbà padà ayé gbẹ̀ngbẹ̀.
Alájẹ.
Wọ́n ní ṣe bí ẹlẹ́ẹ̀ni pẹ́ dì ní.
Bẹ́ẹ̀ ni, àpẹ́ dé.
Wọ́n á lẹ pẹ́ díẹ̀.
Wọ́n la pẹ́.
Máa ṣàlàyé fún ọmọ lọ́la àwọn kankan tẹ́ ń ṣe ní lábẹ́nú.
Asátidé.
Ìyẹn ni kókó. A kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ti wà ńlẹ̀, gbogbo ẹ̀yin olóyè la kí o wípé oyè àmọ́rí lágbára Ọlọ́run, àwa la máa wá, ẹ̀yin náà ládẹ̀ máa bá. Nǹkan kan ò ní ṣe yín, kò ní ṣe àwa náà.
Ijó làwà wúye báyìí.
Ẹ ṣáà jẹ́ kí gbogbo olóyè ṣarajọ.
Ok, bá a sàràjọ tá a wà wúye.
Nígbà tí gbogbo olóyè bá ti wá ṣarajọ tán yányán, ìgbésẹ̀ tó kàn ó ní ká ṣe ìwúyè. Ẹ kí gbogbo àwọn aráalé kan lè mọ̀ pàtìdé.
A kí gbogbo ilé pátápátá o. A kí wa pé a kó àsìkò ìyá tó ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ kalẹ̀ láti apá bí ilẹ̀ kan sí.
Tó kó tó di pé a máa tẹ̀ wájú tàbí kó tó di pé a lọ máa kí gbogbo àwọn olóyè ńláńlá, ǹjẹ́ ẹ mọ̀ pé a máa kọ́kọ́ ṣe kinní kan? Òun náà ni pé a fi ẹsẹ̀ kan báyìí bọ̀bọ̀ ṣe máa sọ pé sẹ́sẹ̀ kan wá jẹ́ pé tá a bá ti lo ewu láfi máa rìn, a kàn máa lo ẹsẹ̀ kan, á kù kan, ìkan yẹn á tún wá dá padà.
Káwọn pé a ṣì wà ń bí.
A wà ń bẹ̀.
Torí tẹ́sẹ̀ méjèèjì bá lọ.
Ẹ jáde lè ṣe Renix. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé láti irun orí yín dé ìkànnì ẹsẹ̀, ẹ check gbogbo body system yín, kẹ́ ẹ yẹ̀ wò pé ibo lẹ ti nílò láti tún inú àgọ́ ara yín ṣe. Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Iléeṣẹ́ Renix la sọ fún yín pé wọ́n wà lamẹ́ríkà, Suite 900 ni wọ́n wà, Louisiana Street ní Houston, Texas. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn oògùn ìbílẹ̀ tá à ń sọ yìí wípé wọ́n ń ṣe jáde láti iléeṣẹ́ Renix, orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe? But bí wọ́n ṣe ń ṣe lamẹ́ríkà yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé ìjọba fọwọ́ sí wọ́n dẹ̀ ló ń tẹ̀ kéèyàn tó máa produce oògùn ìbílẹ̀ ní Amẹ́ríkà? Ṣe rí pé kò yìí sí, ó túmọ̀ sí pé oògùn yẹn dáa ni. Ṣé wá rí gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ yẹ kàn pé wọ́n, ẹ ṣàlàyé fún wọn pé nǹkan báyìí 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 ló ń ṣe yín o, irú oògùn wo lẹ máa lò sí? Wọ́n kàn máa DHL fún yín straight away. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ bá ní BP, ẹ béèrè fún Knockout Organic Capsule. Ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ bá ti ní high blood pressure, ẹ béèrè fún Knockout Organic Capsule. Àjẹbí dán, tẹ́ bá ti gbé lura, ó máa bá yín yọ BP yẹn kúrò ń bẹ̀ ni. Àti gbogbo àwọn oògùn míì, vanilla collagen tó máa mára dán. Ẹ já gbọ́ ìpolówó. Tẹ́ bá ti gbọ́ ìpolówó, ẹ máa gbọ́ tí wọ́n máa ka gbogbo ẹ̀ sílẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, a máa wá fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ já gbọ́ polówó wọn, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní orí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn.
Fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan, ibẹ̀ ni nọ́mbà yẹn máa lọ. Tẹ́ bá ti pe nọ́mbà yẹn gangan báyìí, ẹni tó ní iléeṣẹ́ Renix, àwọn gangan náà máa gbé. Ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, orí WhatsApp òun ni kẹ́ ẹ ti bá wọn sọ̀rọ̀. +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A kí gbogbo ẹ̀yin olóyè tẹ́ ti ń wọlé o.
Akínwó o.
Akíjagun QH Radio.
Jagun of QH.
Ìyẹn Mr. Seun.
Seun.
A ní fi off kọ́mọ̀bà jọ ìtumọ̀ míì. Jagun QH Radio.
Jagun
ẹ̀rí pé straight. Nígbà tí Mr. Afin nígbà kan tọ́rọ́ ti yọ ọkọ̀ wọn kú, wọ́n làwọn ní kínníkínní wọn yẹn náà, oyè wọn tuntun, wọ́n làwọn ní ayé kò tọ́ of QH. Mo ní ẹyọ of kò mẹ́. Ayé kò tọ́ QH Radio, ayé kò tọ́ QH Radio. Akíjagun, Jagun ti wà lórí làbá ṣe ń sọ̀rọ̀ yìí.
Jagun QH.
Bẹ́ẹ̀ ni, Adẹ̀gùn Balógun náà ti tẹ̀lé wọn, Mr. Ibro láti Dubai. Balógun náà ti wọlé. Wọ́n ní Balógun QH Radio worldwide. Wọ́n náà kí gbogbo ilé o.
Akínwó.
A kí gbogbo ẹ̀yin olóyè tuntun tuntun bẹ́ẹ̀ ṣe ń wọlé là ń kí yín káàbọ̀. Bàbá ti rí message gbogbo ẹ̀yin olóyè tẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, a máa ṣàlàyé fún yín. Akí Grandma America, akí ti UK.
Pátápátá la kí wọn.
Akí Ìyálóde, akí Mọ́rìmí Àjàsòrò.
Àjàsòrò.
Ìyá Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n ti darapọ̀. Bá a bá ṣe ń rí tẹ̀ ń tawọ́ sí wa, òun náà la ṣe máa darúkọ yín náà wáyé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìgbà tá a parí ètò tẹ́lẹ̀ kan, Wọ́n fi lecturer, lecturer, lecturer.
Akí lecturer o. Akí Lecturer.
Ẹ mo rò pé nígbà táwọn ọmọ school wọn ti padà, gbogbo nǹkan ti balance padà. Tó ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, ṣe rí ọ̀tọ̀ nítorí ká ṣe lábala kejì, ṣùgbọ́n bá a ṣe parí ètò tẹ́lẹ̀ kan, ẹnìkan pè mí, wọ́n ní kí n dákun pé à ń fẹ́ kí a fojú inú wo ọ̀rọ̀ ọba Elégùṣì o. Wọ́n náà sì fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n lórí ìkànnì wa, pé kájọ fi òye gbé ọ̀rọ̀ yẹn, kádẹ́jọ́ bá wọn fi òye digest it. I'm with you live. Ah, Aunty ID Noble, wọ́n náà wá pẹ̀lú wa live. Okay, Àǹtí Ìdòwú, ẹ̀já pé wọ́n ní Ìdòwú kó lè báyìí sí. ID Noble lórúkọ wọn, but Àǹtí Ìdòwú àbí Ìdòwú kí n jẹ́ ID ni?
Ah, no.
Àwọn táwọn pè ní ID Noble.
Bẹ́ẹ̀ni.
Ebi Ìdòwú náà ni.
Àti Ìdòwú akíyan.
Àǹtí Ìdòwú, akínyìn, a máa fún yín lóye láìpẹ́. Oyè yín ń bọ̀ lójú ọ̀nà lágbára Ọlọ́run láìpẹ́ dẹ̀ ni. Ẹni yẹn pè mí, wọ́n ní ká sọ fún gbogbo àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n. Wọ́n ní gbogbo àwọn tó ti ń gbọ́ wa, gbogbo wọn lọ́jọ̀gbọ́n lọ́dọ̀ tí wọ́n ń bí. Gbogbo àwọn tó ń gbọ́ wa, ọ̀jọ̀gbọ́n ni gbogbo wọn. Mo ní so ẹ má yọ ẹnìkankan kúrò. Wọ́n náà fẹ́ ká fojú inú wo ọ̀rọ̀ ọba Elégùṣì o. Wọ́n ní tá a bá ń bínú, àwọn ò fẹ́ ká díjú. Wọ́n náà fẹ́ ká ronú sí nǹkan kan, ká mọ̀ torí pé a fẹ́ sọ̀rọ̀ àbí torí àwíjàre kí tó tán lẹ́nu o.
Ó tán lẹ́nu.
Wọ́n ní ká rántí ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀ o. Wọ́n lọ́rọ̀ Naira Marley, Sam Larry, wọ́n ní ibẹ̀ ni akọ́ ti ń bọ̀rọ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ọpẹ́lọpẹ́ Very Dark Man Ló sọ, ló kọ́kọ́ announce ẹ̀ pé there was a fight nínú ilé wọn.
A fight.
Wọ́n láwọn èèyàn rò pé ló ń pa. Wọ́n ní Very Dark Man ló tú àṣírí pé wọ́n jà o. Bí mo dẹ̀ ṣe gbọ́, Very Dark Man súnmọ́ Davido.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ mo rí pé ńgbà tí wọ́n ń pariwo Naira Marley, Sam Larry, mo rò pé yẹn ni manager Davido tí Davido fi 2 million rán ló sọ fún Very Dark Man pé ìjà kan ṣẹlẹ̀ nínú ilé.
Ràn
Ó ní tí n bá rí àwọn èèyàn kan tí wọ́n ń sọ pé lára àwọn tó dúró síbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, àfàìmọ̀kámọ́ rẹ̀ tó ti ṣe fídíò tó ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn tó sì tó fi pamọ́, ló fi jẹ́ pé kò bá dáa kan jẹ́wọ́ lásìkò, torí pé tí ò bá jẹ́wọ́, bó ṣe rí kó pẹ́ tó.
nínú ibẹ̀ yẹn.
Àní wọ́n ní tí ọ̀rọ̀ bá kan òkè tó kanlẹ̀, ó tún níbì kan tá a tún máa gbé sí.
Tó bá kan ilẹ̀
Wọ́n ní tí ìdájọ́ òdodo bá sí Nàìjíríà, wọ́n á gbé ẹjọ́ yẹn jáde, àwọn olówó máa wá dìde tán yányán, wọ́n á wá gbé ẹjọ́ yẹn kúrò Nàìjíríà, wọ́n á gbé bọ́ sí international court. Nàìjíríà ò láṣẹ láti ní pé wọ́n gbọ́dọ̀ gbé.
Ìyẹn ní pójú ti orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn.
Ìtìjú ni yóò wá jẹ́.
Bẹ́ẹ̀ ni.
La ṣe ń bẹ gbogbo àwọn agbófinró pé ẹ má dojú ti Nàìjíríà.
Ẹja bẹ ìjọba ní Aláàjì.
Ọlọ́pàá ìjọba náà, ọdún náà agbára ọlọ́pàá ò ká.
Kò bẹ́ẹ̀ ni.
Èèyàn ló ń bẹ nídìí òrò tó fi ń ké.
Tó ló fi ń ké.
Ẹ wò tán bá lọ́lọ́pàá òṣìṣẹ́ ń gbà mí, àánú àwọn ọlọ́pàá dẹ̀ máa ṣe mí, torí kí ló mọ́jà àánú ọlọ́pàá ṣe mí ni pé ọlọ́pàá mi fẹ́ ṣiṣẹ́, but order from above kò jẹ́ kó lè ṣiṣẹ́.
Àbọ̀.
Ọlọ́pàá mi fẹ́ ṣiṣẹ́, but order from above kò jẹ́ kó lè ṣiṣẹ́. Bí n tẹ́ ẹ sọ pé ìjọba ní ká bẹ̀, ọlọ́pàá ò lágbára.
Ká bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tí Sanwó-Olú bá dìde lẹ́nìí tó lẹ́yìn ọlọ́pàá, ẹ ṣe ìdájọ́ ikú Mohbad yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ, mo yọwọ́ mo yọsẹ̀, mo free yín.
Torí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rọ̀ àwọn ọlọ́pàá dàbí ẹni pé n tá a fọ́n sínú fèrè ní fèrè ń fọ́n jáde.
Ó náà fọjáde.
Bẹ́ẹ̀.
Àlọ́pọ̀lọpọ̀ èèyàn wà nù wọn tó jẹ́ pé ó fẹ́ ṣiṣẹ́, ó fẹ́ ṣiṣẹ́. Grandma lamẹ́ríkà náà ti tawọ́ sí wa o. Mọ́mí wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Grandma lamẹ́ríkà, ẹ káàbọ̀, akínyìn o.
Yes.
Adẹ̀kí ọlọ́wọ́ bọ́tìnì nínú stúdíò, ẹnjìnìá Akínọlá,
Ẹnjìníà Akínọlá, bàbá olóyè rẹpẹtẹ,
alóògùn mọ́ṣẹ́kà, bàbá Súlíyá,
alóògùn máṣẹ́kà, bàbá aráfíà, bàbá.
tí gbogbo èèyàn mọ̀ sí bàbá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ bọ́tìnì.
Adẹ̀ ti kí ẹ̀yẹ lẹ́ẹ̀kẹta, ambassador láti South Africa, akínpẹ̀ káàbọ̀.
Bẹ́ẹ̀ ni, láti South Africa.
Now bàbá yẹn ní gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olóyè ńláńlá ní QH Radio àti gbogbo ẹ̀yin ẹyẹ tẹ́ ń fò káàkiri, wọ́n ní ká fi ojú inú wo ọ̀rọ̀ yìí, wọ́n náà fẹ́ ká sọ jáde bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ọba Elégùṣì, àwọn fẹ́ ká ṣe sùúrù o. Wọ́n nítorí pé ó possible kọ́rọ̀ ọba Elégùṣì kó lọ dàbí ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry. Wọ́n ní ìlà àwọn èèyàn ti ń drag Wùmí pé bóyá Wùmí gan kọ́ ló bí Liam, pé tẹ́ bá wá wà lọ tẹ́ ẹ wà bọ̀ tó jẹ́ pé Wùmí gan kọ́ ló bí Liam, àwọn tó ti sọ pé Elégùṣì ló fún Wùmí lóyún, bo lẹ́ máa fojú sí?
William.
Wọ́n láwọn ò ní, bàbá yẹn ní àwọn ò sọ pé ká má wá justice o. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò fẹ́ kí Mama T láti UK, Mama T láti UK, akínkáàbọ̀ mọ́mi wa, ara àwọn bíi girama náà nìyẹn.
Akí wọn, akí wọn, kí wọn. Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká kí àǹtí Àjọkẹ́ láti UK.
Àǹtí Àjọkẹ́ Láti UK.
Àǹtí Àjọkẹ́ ló jẹ́ rántí pé ẹ̀yin UK, ẹ jẹ́ máa check result.
Alájẹ mọ ẹja parí ètò ká tó jẹ́ kìrìsọ́ọ̀tì o.
Ẹ̀rù bẹ́ẹ̀. Ah, ọ̀dà mo ti gbọ́.
Àbí ká sọ nísìnyí.
Ẹ mọ̀ jà sọ ṣe UK àti US point 2 péré níbẹ̀ láàrin wọn.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ wọn dà
So wọ́n jọ wà lókè téńté.
Ọ̀rọ̀ wọn dàbí Arsenal àti Manchester City ni.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Arsenal àti Manchester City.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ á ṣe sùúrù díẹ̀.
Pọ́ìntì 2 ní bẹ́ẹ̀ láàrin wọn.
Ẹ akí àǹtí Àjọkẹ́ láti United Kingdom.
A kí wọn, kí wọn o.
Láti United Kingdom. Ibi tọ́rọ̀ yẹn wá dé dúró yẹn, bàbá yẹn ní àwọn fẹ́ ká ṣe sùúrù dáadáa o lórí ọ̀rọ̀ bá Elégùṣì. Wọ́n ní inú àwọn dùn pé ní QH Radio, wọ́n láwọn fans wa wọ́n ń bínú sí Elégùṣì. Wọ́n ní bọ̀tà wọ́n mọ̀ pé Àwa ò fẹ̀sùn kan Ọba Elégùṣì pé òun ló bí Liam mọ́lá àti ẹ̀lẹ́ fẹ̀sùn kan Ọba Elégùṣì. Ṣáwa rí Wùmí lórí bẹ́ẹ̀dì Elégùṣì ni?
Àbá wọnú yàrá.
Because àwọn ò gbọ́n àlè sọ tójú wa ò bá tó bẹ̀tà àwọn fans wa látàrí inú tó ń bí wọn fún ti pé ta ló pa Mohbad. Tí nǹkan bá dẹ̀ ti sọnù,
ìwàkuwà là ń wá.
Ìwàkuwà là ń wá.
Bẹ́ẹ̀ni.
Akí ẹ̀yẹ́lẹ̀ karùn-ún, Mr. Adéwùmí láti Amẹ́ríkà.
Mr. Adéwùmí Ẹ káàbọ̀ sà.
So wọ́n ní à ń fẹ́ sọ fún gbogbo àwa tá a jẹ́ QH Radio family members pé ká jọ à ń fẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ ọba Elégùṣì. Wọ́n nítorí a máa rí pé tọ́rọ̀ yẹn bá lọ tó bá bọ̀, a máa rí pé Elégùṣì kò ló bí Liam o. Bàbá bò lẹ́yìn náà ṣe mọ̀ wọ́n láwọn náà kàn ro ìmùlẹ̀ yìí náà létí tẹ̀lé ti yín náà. Ọ̀rọ̀ ọba Elégùṣì, ẹnikẹ́ni ó má bu Elégùṣì, ẹ fọ́rọ̀ ọba Elégùṣì ní 50-50. Bílẹ̀ kò bá ṣí sínú ilé, ó máa ṣí síta. Ó lè má jọba Elégùṣì ló bí Liam, ó dẹ̀ lè já wọn náà bí ojú tiwa ò tó. But tí bàbá yẹn sọ fún wa òun ni pé làwa náà ti di pé àwọn kan ń fẹ̀sùn kan Wùmí pòun fúnra ẹ̀ kọ́ ló bí Liam. Tó bá jẹ́ pé nǹkan ló bí Liam, ẹni tó ti sọ pé Elégùṣì ló fún Wùmí lóyún, wọn ní ìbọn náà máa fojú sí. Ìyàwó bàbá wa gba fóònù ìyàwó wọn ní, Mr. Quadri Hamzat, ṣé gbogbo ọ̀rọ̀ tí daddy ti sọ látàárọ̀ yẹn, wọ́n lóòótọ́ ni. Wọ́n ní ṣùgbọ́n tí ò bá jẹ́ amúnibú ni, ọmọ tán ni ó ṣe DNA tó kọ̀ láti ṣe, wọ́n lò ló ń forí àgbò méjì tó fi ń gbára wọn nínú kòtò.
tí ò ṣe
Wọ́n nítorí pé bọ́rọ̀ bá Elégùṣì ṣe rí yẹn, màmá yẹn náà repeat ẹ̀, wọ́n là máa rí pé lọ́wọ́ the end, wọ́n là máa rí wípé níta kan máa gbọ́ ni wípé Elégùṣì kọ́ ló lọ́mọ, just like bọ́n ṣe pariwo Naira Marley ló pa, Sam Larry ló pa yẹn. Tá a wá létà gbọ́ pé ìjà ló ṣẹlẹ̀ nulẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, ojú ò lè fi wo ọ̀rọ̀ yẹn?
Alhaji.
Ọ̀rọ̀ tó fi ránṣẹ́, wọ́n lẹ́ni tó bá rán níṣẹ́ làbẹ̀rù àìbẹ̀rù tá a jẹ fún. A rò pé bó ti wulẹ̀ kòkòrò tó, àfi ká gbé wá sọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn ìyá wa.
Ẹ ṣeun Alhaji, mo kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí i, mo dẹ̀ kí gbogbo àwọn bàbá wa àtàwọn ọmọ wa pátápátá. Alhaji, ọ̀rọ̀ tí à ń tírètì lónìí àti ti ètò àkọ́kọ́ àti ètò ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀ náà dá lórí ọ̀rọ̀ ọba Elégùṣì náà ni. Nínú àwọn ọ̀rọ̀ mi náà ní dẹ́ni màá ti mú ọ̀rọ̀ àwọn callers díẹ̀díẹ̀ jáde, pàápàá jùlọ ọ̀rọ̀ Jagun.
Ok, ìyẹn Mr. Seun.
Bẹ́ẹ̀ni, bọ́kí tó mú lọ́rọ̀ wọn jáde, Alhaji, tá a bá ní ká máa ka ọba aládé ní ìpínlẹ̀ Èkó, wọ́n ju márùn-ún, ju mẹ́fà, ju méje, ju mẹ́jọ lọ. Tá a bá ní ká máa ka ọba aládé nílẹ̀ Yorùbá, wọ́n pọ̀ lọ bíbá. Bí Yorùbá dẹ̀ ṣe máa ń sọ wípé tí ó bá nídìí, obìnrin ìjẹkúmólú. Alhaji, ǹjẹ́ kí ló mọ̀rọ̀ jáde láti di pé wọ́n ń tag Liam mọ́ ọba Elégùṣì? Alhaji, kí ló dé tí ọba Elégùṣì jáde láti ẹ tí report lẹ́tà jáde láti ọ́fíìsì wọn láti debunk ọ̀rọ̀ Sam Larry? Kí ló dé tó jẹ́ wípé wọn ò rí ọba míì dárúkọ ní ìpínlẹ̀ Èkó tó jọba Yorùbá, ó ṣe jẹ́ pé ọba Elégùṣì ni? Kí ló da ọba Elégùṣì pọ̀ pẹ̀lú Mohbad látàrí allegation tí Mohbad nígbà tó wà ní ilé ayé, kó tó di pé Ọlọ́run jẹ́ nípè, kó tó di pé jọ́lọ́ nípè, tó fi kan ọba Elégùṣì látàrí pé àwọn tí wọ́n ń lépa òun, wọ́n ní pé látọ̀dọ̀ ọba Elégùṣì ni? Alhaji, kí ló dé tí wọn ò dárúkọ ọba míì, ó sì jẹ́ pé ọba Elégùṣì ni wọ́n dárúkọ? Gbogbo àwọn bloggers, so far so good, kí ló dé tí wọ́n mẹ́nu bà ọba Elégùṣì tí bá ṣe pé nǹkan kan wà ń bẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọba Elégùṣì ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ Liam, at least láti fi pọ́n adé orí lé, láti fi pọ́n gbogbo ọmọ Yorùbá lé, torí Yorùbá ni gbogbo wa tá à ń sọ̀rọ̀. Bí lẹ́tà ṣe jáde nígbà tí wọ́n dìbọn ọ̀rọ̀ Sam Larry, àwo èmi ò rán wọn iṣẹ́ o, ṣùgbọ́n ó yẹ kán ṣe the same thing.
Ibẹ̀ ni mo ti ní máa mọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Jagun jáde tí wọ́n sọ wípé àìmọye ọ̀nà ni wọ́n fi lè debunk nǹkan. Nígbà tó di pé wọ́n ń bẹnu àtẹ́lù wọn látàrí pé wọ́n láwọn náà bí Liam pẹ̀lú Wùmí. Alhaji, láti jẹ́ kọ́rọ̀ yìí kó nítumọ̀ lójú àwọn èèyàn. Níwọ̀n ìgbà tí ọba Elégùṣì lè lo agbára láti summon, láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láti lọ arrest àwọn èèyàn látàrí pé wọ́n ń bẹnu àtẹ́lù wọn, wọ́n ń bú wọn. Kí ló dé tí ọba Elégùṣì wà lè lo the same agbára yìí náà? Ìpè káwọn ọlọ́pàá o nípa àǹtí tẹ́jọ́ wà kí wọ́n ọ̀dà Wùmí àti ọmọ ẹ̀ kánẹ̀ fún wọn ní 24 hours kó lọ ṣe DNA test, kí result dẹ̀ jáde, látàrí pé láti clear orúkọ tàwọn wípé bóyá wọn làwọn bímọ, bóyá wọn kọ́.
Àbáwọn kọ́.
Níwọ̀n ìgbà tó má lè lo agbára láti ní pé kán fi kọ́ làwọn ọlọ́pàá láti lọ arrest àwọn tí wọ́n arrest. Ìyẹn ni pé ọba Elégùṣì ní agbára nìyẹn. Kí ló dé tí wọ́n á lòdì sí agbára yìí náà láti summon Wùmí? Torí ọba Elégùṣì lè summon Wùmí kó lọ ṣe DNA test, kí Wùmí sọ pé òun ò ní ṣe lónìí, òun ò ní ṣe lọ́la.
Rárá, kò tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀.
Ǹjẹ́ kí ló dé tí wọn ò ṣe gbogbo orú nǹkan báyìí? Bí ọ̀rọ̀ tí Jagun sọ látàrí pé nígbà tí wọ́n ń fi àwọn ọlọ́ba wé, wọ́n ní tó bá ń sọ ọba tí wọ́n bẹnu àtẹ́lù lórí social media, Ọọ̀ni of Ifẹ̀ ni.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Ọọ̀ni of Ifẹ̀ ò dẹ̀ fi ọjọ́ kan jáde rí láti reply anybody lórí social media, àbí wọ́n á lọ arrest ẹnìkan kan lórí social media wípé àwọn báyìí, àwọn báyìí. Aláàjì, nípa ọ̀rọ̀ tí ẹ tẹ́ ni wọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀ fún yín, àgbàlagbà làwọn náà, àwọn náà ní opinion tiwọn ni wípé ká fojú inú wo wípé látàrí tó ṣẹlẹ̀ nípa ti Naira Marley àti Sam Larry, tariwo jáde ńgbà yẹn pé àwọn náà pa Mohbad, tariwo yẹn dẹ̀ tún lọlẹ̀.
Àgbàlagbà ni wọ́n. Ojú opinion tí wọ́n làwọn sọ yẹn.
Ipe níbi tọ́rọ̀ ń dé tí wọ́n sọ pé nípa ìbéèrè tán bí Wùmí pé ṣé Wùmí gan ló tiẹ̀ bímọ, ṣó tiẹ̀ bímọ rárá. Meanwhile, ẹ jẹ́ tó àwòrán tí Kàrímọ́ náà tún sọ wípé ẹ tó bá lọ ṣe DNA test, tó bá jẹ́ pé wọ́n pààrọ̀ mọ́mọ́ Wùmí lọ́wọ́ ń kọ́.
Ó túmọ̀ sí pé irú ọmọ bẹ́ẹ̀.
Níbẹ̀ ni mo ti ń wẹ́ mú ọ̀rọ̀ tí àwọn bàbá tẹ́ náà sọ.
Ó túmọ̀ sí pé ó túmọ̀ sí pé irú ọmọ yẹn, DNA tòun àti Wùmí gan, negative ló máa gbé wá.
Negative ló máa gbé wá.
Ẹ kí làwa sọ.
So nínú ọ̀rọ̀ tí àwọn bàbá yẹn náà sọ náà ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ Kàrímọ́ jáde o. Ipe at the end of the day, ipe tó wà lọ jẹ́ pé Wùmí gan kọ́ ló tún wá bí ọmọ. Ǹjẹ́ àwọn tó tún wá accuse ọba Elégùṣì pé òun ló lọ́mọ, níbo náà fẹ́ fojú sí? Àwa nírà wọn yẹn bú Aláàjì. Ọba ló wá ṣe tó kù díẹ̀ káàtó tó àfi lè mú ọba lu agbára pé kán lọ arrest àwọn èèyàn tádẹ́ tí wọ́n mọ́lé.
Tí wọ́n sì tí wọ́n dẹ̀ ti gun ọmọlé.
Wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé. Yẹn ni pé ọba ní power láti sọ́mọ Wùmí. Ta ni Wùmí tọ́ba ò lè sọ́mọ nẹ̀, tí ò lè sọ́mọ nẹ̀ láti di pé kó lọ ṣe DNA test láti mọ òótọ́ àti òdodo pé ta ló bímọ fún àbí ta ló lọ́mọ? Nínú ọ̀rọ̀ tí a dẹ̀ discuss ní first program nípa àwọn tí wọ́n release, Alhaji, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí tòótọ́ o, bí ayé kò tọ́ náà ṣe sọ, tó bá jẹ́ pé lóòótọ́ làwọn tá à ń sọ yìí wọ́n jẹ̀bi, Alhaji, wọ́n ní fi wọ́n sílẹ̀. Ọ̀rọ̀ wọn máa dé court.
Ẹ̀kọ́ tún náà wọ́n tiẹ̀ lọ pé wọ́n á dé wọ́n á dẹ́wọ̀n.
Court tó lọ, wọ́n máa dẹ́wọ̀n. Ah, wọ́n máa faṣọ pé orúkọ ọba, Alhaji, ṣùgbọ́n tó bá fi mú wọn release wọn bail, Alhaji, ibi tọ́rọ̀ ti dé, wọ́n máa jẹ́ kó yé wọn pé ibi tẹ́ ẹ sọ́dé náà ní kẹ́ẹ̀jì ó mọ.
Ó túmọ̀ sí pé
Tẹ́ bá lè rántí nínú first program, mo sọ wípé táwọn people tó bá jẹ́ pé lóòótọ́ o lẹ̀ ń jà fún justice Mohbad, wípé ẹ jẹ́ kọ́rọ̀ yín dàbí àgbò tó tàdí mẹ́yìn ní agbára ló lọ́ọ́ mú wá. Tó bá jẹ́ pé lóòótọ́ justice Mohbad lẹ̀ ń jà fún, ṣùgbọ́n ó lọ́nà tí ẹ lè gbé gbà.
Ìbẹ̀rẹ̀ tó ti sọ fún wọn pé etí wọn bá rí ká má sọ.
Èyí tí wọ́n bá rí kí wọ́n máa sọ. Mo sọ pé ọ̀rọ̀ tí mo fẹ́ mú jáde ní second program, inú ọ̀rọ̀ àwọn callers máa ti máa mú jáde.
Ó dà bẹ́ẹ̀.
Nínú ọ̀rọ̀ ẹyẹ kejì náà.
Ok, ìyẹn Mr Abdullahi.
Mr Abdullahi, Àwọn náà sọ ọ̀rọ̀ táwọn tiẹ̀ sọ, ó tiẹ̀ mú mi mọ́lẹ̀ lórí ètò.
Ṣé wọn ní kẹ́ ẹ má bínú pé kò ní dá fún wọn?
Wọn àti ẹ̀ ṣe pé.
Ok.
Ṣùgbọ́n Alhaji, ọ̀rọ̀ tó sọ gan ó ju èpè lọ o. Wọ́n sọ pé ká má gbàgbé wípé ọba ayé ló ṣe tiẹ̀ o, ṣùgbọ́n ọba ọ̀run wà o. Wọ́n ní ọba ọ̀run tó ju ọba ayé lọ. Wọ́n sọ pé ọba Elégùṣì lu agbára tiẹ̀ láti sọ fáwọn ọlọ́pàá láti lọ arrest àwọn kankan tí wọ́n mọ́lé látàrí ìbanilórúkọ jẹ́, wípé ọba ọ̀run wà o tó ju ọba gbogbo ayé lọ.
Ìdájọ́ tiẹ̀ dẹ̀ máa ń lágbára.
Wípé ìdájọ́ tiẹ̀ ló lágbára jù, pé ká má gbàgbé o wípé àwọn ò ní sọ̀rọ̀ púpọ̀ jù látàrí pé káwọn má wípé káwọn má ṣépè.
Máa ń lágbára díẹ̀. Ẹ change náà.
So Alhaji,
Ẹ tó tán.
tí ó bá nídìí obìnrin ìjẹkúmólú, Alhaji.
Ok. Pé tá a bá fi lè róbìn kan tán ní ẹjọ́ kí ló kọ yín madam tó ní Kúmólú, ó túmọ̀ sí pé ó nídìí.
Bẹ́ẹ̀ni, Ikúmólú. Bẹ́ẹ̀ni. Alhaji, tó wá fi jẹ́ pé orúkọ ọba Elégùṣì já rìnrìn, kí ló mórúkọ ọba Elégùṣì jáde? Kí ló dé tí wọ́n dárúkọ Ọọ̀ni of Ifẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad? Kí ló dé tí wọ́n dárúkọ bàbá wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí Àwùjalẹ̀?
Ó mọ ọ̀rọ̀ náà tiẹ̀ mọ́ sùn mí gbà mí.
Kí ló dé tí wọ́n dárúkọ ọba Ìwó?
Tó tiẹ̀ jẹ́ pọ̀ tiẹ̀ jọba onífúnṣe pé fẹlẹ́ngẹ́ fẹlẹ́ngẹ́ tí wọ́n jáde jáde tí wọ́n pẹ̀lú àwọn ẹ̀sìn kí wọ́n yẹn, àwọn èèyàn ní mọ́ attack.
Ọba oní bẹ́ẹ̀ ni jáde jáde tí wọ́n gán ni. Bẹ́ẹ̀ ni. Ó ṣe jẹ́ pé ọba Elégùṣì ni. Alhaji, kí ló dé táwọn ọlọ́pàá ò tírìtì ọ̀rọ̀ Mohbad látàrí pé ó láwọn kan ń lépa ẹ̀mí onígbà tó wà láyé, ipò rẹ̀ sọ pé ọba Elégùṣì ló rán wọn? Kí ló dé tí wọ́n tírìtì ọ̀rọ̀ yẹn? Tí Mohbad bá jọmọ gómìnà Lagos State ni wọ́n máa tírìtì ọ̀rọ̀ yẹn o lọ́jọ́ yẹn.
Wọ́n á treat ẹ̀.
Tó bá jọmọ mínísítà ni wọ́n máa tírìtì ọ̀rọ̀ yẹn.
Jọ́ kẹta wọn á ti mẹ́tò pa.
Ṣùgbọ́n torí pé Mohbad ò lára kò lẹ́bí, wọ́n dẹ̀ yíwọ́ ẹ̀ sọ́hùn. Alhaji, tí gbogbo tí àwọn ọba ayé bá ń ṣe tó bá rò bá wọn ṣe láṣegbé, ọba ọ̀run wà ń bẹ̀ o. Àwọn náà dẹ̀ bí ọmọ, torí tá a bá ṣe la máa gbà. Kì í lè ṣe pé tá a bá lọ tán làwọn ọmọ ọmọ gbà. Lójú ayé wa gan làwa góòtù máa gba ogun tá a bá ṣe. So Alhaji, kì í ṣe pé à ń bẹnu àtẹ́ lu ọba Elégùṣì rárá o, a ò bẹnu àtẹ́ lu wọn o. Ẹ tó mọ́rọ̀ wá fún yín, opinion tiwọn ni.
Òun nìyẹn.
Opinion tiwọn nìyẹn. A dẹ̀ gbà wọlé, a dẹ̀ respect opinion wọn.
Ok.
Opinion tiwa náà ni wípé kí ló dé tí orúkọ ọba Elégùṣì fi jáde lórí ọ̀rọ̀ Mohbad? Kí ló dé gbàtà dárúkọ Sam Larry pẹ̀lú ọba Elégùṣì? Kí ló dé tí lẹ́tà jáde láti ọ́fíìsì ọba Elégùṣì pé tó fi debunk Sam Larry?
Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ tọba Elégùṣì náà, bóyá ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ̀yin náà ẹ máa jáde sọ̀rọ̀.
Ìyẹn tó bá fi mú lẹ́tà jáde ńgbà yẹn tó debunk ti Sam Larry,
Ṣe rí ẹ wò mí, ṣe ráwọn èèyàn kan bẹ mùsọ́njò nìna tó jẹ́ pé ìkàlà lè pè wọ́n. Ó ní lára àwọn tó máa sọ pé àwọn nífẹ̀ẹ́ Wùmí, tán sọpọ́tì Wùmí, wọ́n á máa sọ̀rọ̀ Wùmí, wọ́n á máa discuss ọ̀rọ̀ Wùmí.
tó ń sọpọ́tì Wùnmí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé Wùmí èèyàn dáadáa ni, kí ló mú tẹ́ ẹ̀ pè wọlé nígbà tá à ń sọ̀rọ̀ lọ́wọ́? Tá a bá wá kúrò tán, ẹ mọ̀ jàporó káàkiri lẹ́yìn. Ṣé ẹ̀mí tí ì bá mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ ayé bọ̀bọ̀ níbì kan, bẹ́ẹ̀ ṣe wà ìmọ̀mọ́ tẹ́ lè ṣe.
bẹ́ẹ̀ ni,
Tí n bá gbọ́ tó ta sí mi, ah, màá ti gbé fún ẹ wá o, báyìí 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 o.
bẹ́ẹ̀
Bọ̀ wọ́n ń sọ mi ò sọ nǹkan kan níbi tí gbogbo èèyàn ti péjú. Ọwọ́ adélé tán, mo dẹ̀ gbà yín bọ̀ bó ṣe kìíní yẹn o, mo dẹ̀ wà mẹ́gbà tó ń sọ.
ni.
Ẹ̀yin tẹ́ bá lè nífẹ̀ẹ́ Wùmí, mo ṣe ẹ̀mọ́ pẹ́ ń tan Wùmí ni, torí tẹ́ ẹ̀ bá jẹ́ pẹ́ ń tan ni lójú tí yín ẹni pé Wùmí èèyàn dáadáa ni, ó yẹ kẹ́ ẹ jẹ́ kí clash máa wà, kẹ́ ẹ máa attack àwọn tí ó sọ pé Wùmí ò dáa, kẹ́ ẹ fún wa lórí program, kẹ́ ẹ fún wa ní ẹ̀rí tiyín náà.
Lórí program.
Ṣùgbọ́n sílẹ̀ yín máa lọ sápamọ́, àfi kẹ́ ẹ lọ sórí ẹ̀ program tẹ́ ti máa ń búra yín bígbà tí yẹn nájà nínú ọjà Òṣòdì. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọba Elégùṣì, ibi tí mò ń lọ nìyẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà tí pé wọ́n súnmọ́ ọba Elégùṣì, ó dẹ̀ dá yín lójú pọ̀ ọba Elégùṣì kan ló bí Liam.
Dáadáa.
Ẹ̀yin dẹ̀ mọ̀ pọ̀ ọba Elégùṣì dáa, kí ló dé tẹ́ ẹ máa ń wòran?
Sẹ́yìn.
Ẹ̀ dẹ̀ máa wo program yìí, ẹ̀ dẹ̀ ní lè sọ̀rọ̀. Gbàtà bá wá parí tán, ẹ wà mọ̀jà poró káàkiri. Ó túmọ̀ sí pé ẹ̀ nífẹ̀ẹ́ ọba. Tó bá nífẹ̀ẹ́ ọba, ẹni tó bá nífẹ̀ẹ́, mo sọ̀rọ̀ kan fún ilé kan, mo lómi tó dáa jù láyé, òun lomi téèyàn bá rí mu lásìkò téèyàn nídìí ẹ̀.
Tá a bá ti parí ètò ìmọ̀ mi nìsín.
Ibẹ̀ ti mu látàárọ̀, ẹ ti mu látàárọ̀. Mo ní omi tó dùn jù láyé, ó ní omi téèyàn bá rí ní time téèyàn fẹ́ mu omi nígbà tó gbẹ́ ń gbẹ̀yàn, omi téèyàn bá rí mu time yẹn, òun lomi tó dáa jù.
Tí ògbẹ́ngbẹ́ yàn.
Now ẹni tó bá ń sọ wọn ọ̀rọ̀ ọba Elégùṣì wọn sọ láti ìjọ yìí, mi tí rẹ̀ nìkan kó pè wọlé sórí ètò Kó tiẹ̀ fún wa lópinion pé ọba Elégùṣì dáa o, kó dẹ̀ fún wa reason, tàbí Wùmí dáa o, kó dẹ̀ fún wa reason. Àfi ká lọ sọ sórí ẹ̀ program tó ti máa ń búra àwọn yàmùyàmù, kò ní dáa fún yín, orí yín ti burú, kíní kan wá dẹ̀ máa pariwo. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alhaji, ọ̀rọ̀ mi ò pọ̀ o, ṣùgbọ́n èyí tó bá fi jẹ́ wípé láti ọ́fíìsì ọba Elégùṣì wọ́n lè dìbọn kọ̀rọ̀ Sam Larry. Lẹ́tà jáde láti ọ́fíìsì wọn. Kí ló dé tí lẹ́tà ò jáde nípa ọ̀rọ̀ wípé wọ́n sọ wípé àwọn náà bí Liam títí di òní?
Ṣé ẹ rò pé wọ́n lè máa rò pé àwọn ò ní ẹjọ́ láti bá yàn rò?
Kí ló dé tí lẹ́tà wá jáde nípa ọ̀rọ̀ Sam Larry? Ẹ nípa ọ̀rọ̀ Sam Larry, nípa ọ̀rọ̀ Mohbad náà ni case Mohbad náà ló mọ̀rọ̀ Sam Larry jáde o.
Ṣé nígbà yẹn?
Nígbà yẹn. Ọ̀rọ̀ Mohbad náà ni, ọ̀rọ̀ ọmọ kò sọmọ náà ni.
Ok, orí ọ̀rọ̀ Mohbad náà
Orí ọ̀rọ̀ Mohbad náà ni ọ̀rọ̀ Sam Larry jáde o. Wọ́n dẹ̀ debunk ẹ̀. Kí ló dé tí wọ́n lẹ́tọ̀ lè jáde láti ọ́fíìsì wọn lélẹ̀ náà kí wọ́n debunk ẹ̀ pé àwọn ò mọ̀ nípa ọmọ o, kán dẹ̀ sọmọ Wùmí kó lọ ṣe DNA test? Kí ló dé tí ọ̀rọ̀ táwọn èèyàn ti ń sọ jáde lẹ́nu látijọ́ ẹ̀ nípa ọ̀rọ̀ tí Mohbad gbé lọ pàǹtí látàrí pé wọ́n lépa ẹ̀mí òun, wọ́n dẹ̀ dárúkọ ọba Elégùṣì pé ọba Elégùṣì ni ó ń ràn àwọn? Kí ló dé tí lẹ́tà ò jáde láti ọ́fíìsì ọba Elégùṣì? Irú àwọn béèrè yìí, àwọn kan tí ọba Elégùṣì tó yẹ kán ṣe kán fi clear ara wọn nìyí.
Pé ìtẹ̀yìn sọ ni pé bóyá ìyẹn ni wọ́n fi ń gbà àwọn èèyàn láàyè láti máa wẹnu sí wọn lára.
Ó làwọn fi ń ráyè wọlé sí wọn lára, torí tábàwí lọ tá a wíbọ̀, wọn á sọ wípé ọ̀rọ̀ tí Mohbad sọ kó tó kú, kí ló dé tí àwọn ọlọ́pàá òṣìṣẹ́ ń pa ẹ̀? Wọ́n á ní kí ló dé tí lẹ́tà ò jáde láti ọ́fíìsì so fún àti lẹ́tà bá lè jáde nípa ọ̀rọ̀ Sam Larry tẹ́dìbọ̀ pé àwọn ọmọ Sam Larry rè kò bá wọn ṣiṣẹ́. Kí ló dé tí lẹ́tà ò jáde nípa ọ̀rọ̀ ọmọ tí wọ́n ń sọ yìí náà? Kí ló dé tí ọba ò lè summon Wùmí for 24 hours kó lọ ṣe DNA test láti clear orúkọ tàwọn pé ọ̀rọ̀ ó sọmọ kò sọmọ o, ó ń ta epo sí àlá throne àwọn? Ọ̀rọ̀ yóò lé, Aláàjì, ọ̀rọ̀ yóò kò lé.
Mo gbádùn yín, mo gbádùn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Nítorí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ kì í ṣe pé ọba Elégùṣì nìkan ló ń ta epo bá o, gbogbo àwọn baálẹ̀ Yorùbá ni o. Wọ́n á ní báwọn baálẹ̀ Yorùbá ṣe rí nìyẹn, tàbí kó sọ pé kí làwọn ọba yòókù ń wò tí wọn ò lè pe ọba Elégùṣì ṣàkíyèsí. Bẹ́ẹ̀ ni, there was a day tí mo wo social media tí ọba Elégùṣì ń celebrate wedding anniversary pẹ̀lú ìyàwó wọn kan. Under comment section, ẹnìkan sọ wípé ẹ ráyè celebrate wedding anniversary, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ ọmọ allegation tí wọ́n fi kàn yín, lẹ́tà ò jáde láti ọ́fíìsì yín kẹ̀dìbọn kẹ̀, ṣùgbọ́n ẹ lè kọ lẹ́tà kẹ̀dìbọn kọ̀rọ̀ Sam Larry.
Ẹni yẹn sọ sínú comment.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tó sọ yẹn, Aláàjì, ìyìn tí wọ́n sọ sí ẹni yẹn, comment tó jáde padà sí ẹni yẹn, Wọ́n àti ẹ̀ explain, èpè náà kàn ń ṣe fún.
àwọn èèyàn wọ́n máa sùúrù bó ni.
Meanwhile, question ló béèrè. Kò bú ọba Elégùṣì, question ló béèrè.
Àmọ́ tí mo mọ̀ ni Ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé, a ti ṣí ojú òpó lẹ̀ o.
Wọ́n dẹ̀ sọ pé ẹ̀ tó yìnbó bá fẹ́ràn ló ń tì mọ́lé.
Ló ń tì mọ́lé.
Aláàjì, ìtẹ́ni ìbéèrè tí ọba Elégùṣì gan bá rí gan, ó lè dùn ọmọ ọba nínú ju pé kéèyàn máa sọ fún wa pé ẹ̀yin lẹ ṣe báyìí, kò lẹ ṣe báyìí. Question ló béèrè pé ọba, allegation tó fi kàn yín kò bá dáa kí wọ́n sọ́mọ̀ Wùmí ipa àwọn fún ní 24 hours níbi tó wà yẹn, kí wọ́n dẹ̀ ọ̀dà àwọn ọlọ́pàá kan lọ gbé, kó dẹ̀ lọ ṣe DNA test, kẹ́dẹ̀ tún ní pé ọ̀dọ̀ hospital báyìí ni kò ti lọ ṣe. Irú àwọn ọ̀rọ̀ báyìí ló yẹ kó jáde láti ẹnu ọba, kì í ṣe pé láti máa arrest àwọn èèyàn. Ẹ̀lú, ẹ̀ka lẹ́ o.
Ẹ káalẹ́ sà. Yes sir.
Mo kí yín sà, vice president.
Mo kì í sà.
Alógun màṣẹ́kà bàbá Súlíyá.
Ẹ rọra sà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ múra mi wọlé gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe tẹ́ ẹ pa láṣẹ fún wa. But there is a point of correction níbẹ̀ tí mo fẹ́ ṣe àtúnṣe kan.
Ó yá.
Lóòótọ́, ẹ̀yin náà lè tún fún mi ní alókùn bá ṣèkà one ní ọjọ́ Sunday. Mo dẹ̀ ní pé tí vice president bá ti dé, kán bá mi lù ú lóǹtẹ̀. Àwọn náà dẹ̀ ti lù ú lóǹtẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀ mo gbọ́, mo gbà. Lóòótọ́, èmi ní ẹyẹ àkọ́kọ́ ọlọ́wọ́ bọ́tìn alóògùn bá ṣèkà one, bàbá àbèjì ní ìfẹ́ bàbá rọ́bíà ní ìfẹ́ bàbá kọ̀ọ̀yà. Alóògùn bá ṣèkà one, bàbá àbèjì.
Bàbá àbèjì.
Aka.
Bàbá olóyè rẹpẹtẹ.
Bàbá olóyè rẹpẹtẹ. Ẹ ṣeun gan.
Ẹ bá a dá sétò sà.
Kẹ́rì Aláàjì, mo ti send message kan sí pé kẹ́ bá mi jíṣẹ́ fún
Mo ti jíṣẹ́ fún wọn.
Ok, ẹ ti jíṣẹ́ fún ọba.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ rí ọ̀nà tó bá wọlé lórí second program ní alẹ́ yìí, inú mi ti lọ. Inú mi ti lọ.
Inú yín dùn.
Aláàjì, inú mi dùn gan-an. Ayé bọ̀bọ̀.
Yes sir.
Wàláì, ẹ jẹ́ kí n láàjì, ẹ jẹ́ kí n láàjì màá kàn sí yín, Aláàjì máa jíṣẹ́ fún yín. Inú mi ti lọ dùn pẹ̀lú bí tẹ́ bá wọlé. Ṣé ẹni tó bá ń pèèyàn ló lè fẹ́, èèyàn gbọ́dọ̀ jáde ó wẹ ara ẹ̀ mọ́ pé owó iṣẹ́ olè kò yẹ kẹ́ni kó máa gbọ́mọ ẹran tó, kò yẹ kí ẹni yẹn kó máa gbọ́mọ ẹran tó. Mo ti páàkì sí ìpè mo páàkì sọ̀rọ̀ ẹ̀ka mi lára. Yóò ọjọ́ kìíní àná, petition tí mo bá ti kọ, ọ̀rọ̀ bàbá yìí la bá níbẹ̀. Ọmọ yẹn dẹ̀ pariwo wípé wọ́n ń lépa ẹ̀mí òun.
À ń gbọ́ yín sà.
Ọmọ yẹn tún ẹyin Sam Larry tún padà jíṣẹ́ fún ọmọ yẹn pé ẹni báyìí ló ràn òun níṣẹ́, ẹni báyìí ló ràn òun níṣẹ́. Títí ìwà òjì ọ̀pọ̀lọpọ̀ program ni láti ṣe, láti tẹ́tí sí, kí ẹ ti ṣe láti inú QH radio tí gbogbo wa tá a ti já sí. Mo sọ wípé ṣé bá ṣe fẹ́ máa bá a lọ, á lè bá a lọ báyìí. Nàìjíríà ti ń pẹmẹ lọ. Nígbà tí èèyàn kan tó bá jókòó tó náà lòún control Nàìjíríà, kó o lè ṣe lórí òtítọ́ tó tọ́jú yẹ ni. Ọba yìí ti jáde, ó dẹ̀ dìbọn ipò òun ò mọ Sam Larry rí nílẹ̀yìn yẹn. Ẹgbẹ́ adúrú gbogbo nǹkan míì tó ń padà ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ yẹn dẹ̀ ń kàn kù sí ọba Elégùṣì. Kí ló jù wípé kí ọba Elégùṣì kó dẹ̀ jáde tàbí kó rán sẹ́kítírẹ̀ gangan jáde? Oníbọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Wọ́n parọ́ mọ́ wọn, wọ́n máa sọ nǹkan kan, wọ́n ò sọ nǹkan kan. Ok, ó wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó dẹ̀ fẹsẹ̀ méjèèjì tìrò. Gbogbo àwọn èèyàn tó bá wá sọ̀rọ̀ tó bá kàn wọ́n, ọba tẹ̀ máa gbé ọlọ́pàá Nàìjíríà police tó jẹ́ pé wọn ò lè ṣiṣẹ́ kán bá wa wá ikú tó pa Mohbad, tí wọ́n bá wa sọ fún Wùmí ipe Wùmí ó yá jáde lọ ṣe díẹ̀ ní ọmọ yìí. Ọba àwọn Nàìjíríà police náà ni ọba Elégùṣì wa padà lò, wọ́n fi halẹ̀ mọ́ àwọn èèyàn, wọ́n ń gbé wọn, wọ́n bá gbé wọn dé police station, wọ́n á tún gbé wọn lọ sí court. Tó tọ́ ṣó yẹ ṣé owó náà ni wá nípa ní là ń lò lórí ọmọ ẹ̀dá dámọ̀ bẹ́ẹ̀? A lè bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ní àṣálẹ́ yìí, Alhaji Ayé bọ̀bọ̀.
Ó ṣe ìjáde.
Yes sir.
Tí ó bá jẹ́ wípé lóòótọ́ ni kábíyèsí bá fẹ́ ṣe èrè, tí kábíyèsí bá pe Wùnmí one on one, tó bá sọ fún Wùnmí pé lọ́la lọ ṣe díẹ̀ ní ọmọ yẹn, wọn kò sẹ́ni tó bí Wùnmí tó bẹ́ẹ̀. Wùnmí gbọ́dọ̀ ṣe díẹ̀ ní ọmọ yẹn. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Wùnmí náà ṣe díẹ̀ ní ọmọ yẹn. Ọba màní, ọba tó ba lórí ohun gbogbo. Wọ́n wà lára àwọn tí wọ́n fún Wùnmí ní lífà nìyẹn, ipe kí Wùnmí kó má ṣe díẹ̀ ní ọmọ yẹn. Alhaji Hamzat Quadri, our president, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má praise Nigeria police.
Ẹ ṣeun. Àti ẹ̀ praise wọn, àti ẹ̀ praise wọn.
Ẹ má praise Nigeria police. Tẹ́ ẹ bá fẹ́ praise àwọn police, àwọn Ghana police yìí ní kẹ́ máa gbóṣùbà fún. Nigeria police ò tí
Wọ́n ní àmọ́ gbé fún ẹ ti Ghana.
Olúwa o, Ghana police ní kẹ́ máa gbóṣùbà fún. Ghana police ní kẹ́ máa gbóṣùbà fún. Ẹ wo ìgbà tí mo lọ sí South Africa ní 2019, a fẹ́ wí iṣẹ́ kan níbẹ̀ yẹn, but condition tó ń fún company mi ni wípé fọ́ọ̀mù àwọn lọ́hùn ó gbọ́dọ̀ lo Hilux tuntun. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì South Africa sọ fún wa nìyẹn. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì South Africa sọ fún wa nìyẹn pé fọ́ọ̀mù àná àwọn tó bá máa ṣiṣẹ́ lọ́hùn, company a gbọ́dọ̀ fún wọn ní Hilux tuntun.
Hilux tuntun.
Ohun tó lé company wa padà níbẹ̀ nìyẹn.
Nígbà tá à ń bọ̀, Ghana ni mo bá wá. Mo rí bí Ghana
Wọ́n tẹ̀ fẹ́ mọ́rọ̀ jáde ńbẹ̀.
police wọ́n ṣe ṣiṣẹ́, South Africa police, mo rí bí wọ́n ṣe ń ṣe, tí wọn ò ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ẹ má gbóṣùbà fún wọn. Mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹ̀rí fún yín. Kó 4 ìrọ̀lẹ́ ọ̀la kò nílù ká tó mọ ikú tó pa Mohbad. Ṣé mo parọ́?
Ẹ parọ́, ẹ parọ́.
Hello?
Ẹ parọ́, à ń gbọ́ yín sà.
Mi ì parọ́. Tí Lagos State governor tó bá pe IG of police l'Abuja, tó sọ fún pé kó pàṣẹ fún commissioner of police l'Ékòó kí ìrọ̀lẹ́ ọ̀la kó tó lù ní fọ́ọ̀la nírọ̀lẹ́ ọ̀la, a máa mọ ikú tó pa Mohbad. Ṣé bá ṣe wá fẹ́ máa bá a lọ nìyí? A lè bá a lọ bẹ́ẹ̀. Lóòótọ́ náà ni pé ká má kò ń ṣe pé ànàka àbùkù sí ọba, ànàka àbùkù sí ọba o. Ohun tó bá yẹ kí wọ́n ṣe, kí wọ́n dìde kí wọ́n ṣe é.
Bẹ́ẹ̀.
Ẹ ní bí brother mi ní Amẹ́ríkà, my brother Abdullahi, wọn ò mọ bí ṣe parí ọ̀rọ̀ tán ní alẹ́ yìí nínú program àkọ́kọ́ yẹn, because inú ń bí brother mi yẹn gan gidi.
Mr. Abdullahi.
Àyè bọ̀bọ̀ ẹni pé inú ń bí wọn ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, gidi gan.
Inú ń bí wọn, wọ́n bẹ̀ yìí pé àwọn ò fẹ́ ṣépè, àwọn ò tiẹ̀ mọ nǹkan tó yẹ káwọn sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àkókò tó ń ṣẹlẹ̀, èèyàn ẹlẹ́ran ara lọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ dìde ládùúrú ìyà tí ọmọ yẹn jẹ pẹ̀lú bàbá ẹ̀, àsìkò tó yẹ kó bẹ̀rẹ̀ sí sọ fún bàbá ẹ jẹ́ wá jókòó ẹ̀dẹ̀ pa ọmọ ẹ ní ìfọ̀n náà fọ̀. Gọ́fúnà lùdẹ̀mọ̀, ọba lùdẹ̀mọ̀, gbogbo ikú tó dẹ̀ tún apá ọmọ ẹ̀ náà lọ́ba lùmọ̀. Ọmọ ẹ̀ dẹ̀ ẹ jẹ́ àwòṣe, ẹ jẹ́ àṣàánú fúnra wa. Ẹ káàbùkù tí ọba Elégùṣì, but kí ọba Elégùṣì wọ́n jáde níwọ̀nba gẹ́gẹ́ tó kù yìí, níwọ̀nba gẹ́gẹ́ tó kù yìí, wọ́n tún bí ìgbésí ayé Liam ó ṣe máa dára ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí Wùmí bá ń ṣe tiẹ̀, kán gbé Wùmí jù sílẹ̀, kán pàṣẹ fún Wùmí kí Wùmí kó ṣe ohun tó tọ́. Gbogbo ìranù tí bàbá Fẹ́mi Fálànà dẹ̀ ṣe yẹn, òṣì tó tinú òṣì jáde lèmi rí sí ìranù tó tinú ìranù jáde. Tí ó kè gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad tó bá ṣẹlẹ̀ sí kan nínú ọmọ bàbá Fálànà, ǹjẹ́ bàbá Fẹ́mi Fálànà wọ́n á máa fi irọ́, wọ́n á máa fi bò òtítọ́ mọ́lẹ̀, tí wọ́n máa fi irọ́, tí wọ́n máa fi bò òtítọ́ mọ́lẹ̀, kí wọ́n tiẹ̀ rí pé orin ni Mohbad ń kọ, orin lọ́mọ àwọn ń kọ. Àwọn gbọ́dọ̀ dìde káwọn ṣiṣẹ́ láṣeyọ. Ìjọ mo ṣe sọ fún ẹ pé kọ́ má ròyìn pé Timothy Adégòkè case ẹ̀ tí wọ́n yanjú tínú gbogbo àwọn èèyàn ń tì, tí wọ́n bá ní pé case Mohbad làwọn fẹ́ fi rọ́pò ẹ̀, bàbá láàárọ̀ ni ó máa bu, ó máa bu, ó máa bu bàbá Fẹ́mi Fálànà lọ́wọ́. Tí wọ́n bá ti ń win case yìí ló máa bàgbé sí ayé wọn jẹ́. Ó better kí wọ́n yà tètè yọwọ́, kán lè yọ ẹsẹ̀, kán lè tètè kọ́ mọ́rí fásitì tán pátápátá. Case yìí ló máa ba ìgbésí ayé bàbá Fẹ́mi Fálànà jẹ́, nítorí ọmọ òtítọ́ ń jẹ́wọ́ bí gbogbo bó ṣe ṣekú pa Mohbad, ó ti jẹ́wọ́ fún wọn. Bọ̀ gbogbo iṣẹ́ tó ń rà wọ́n lọ́ọ̀yà wọn yẹn, kán tètè kàn mọ́ rìfàsì
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀yá, ẹ jẹ́ àwòkọ́ mi.
Hello.
Ẹ jẹ́ àtúwòkọ́ mi.
láti orí Nigeria Police, ẹ jẹ́ Mohbad ó máa ké lórí wọn.
Ẹ ṣeun, ẹnjìníà.
Ẹ wo, ẹ jẹ́ fi káwọn èèyàn kan wọlé, ẹ bá bẹ.
Yes sir, ẹ ṣe gan sà, ẹ ṣeun sà. Ó dà, ó dà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello.
Ẹ kalẹ́ o.
Ẹ̀ka lẹ́sà o, Balógun PH Radio Worldwide ló sọ̀rọ̀ o, Ibro Malaika, Balógun one,
Bàbá olóyè, a kú oyè tuntun yìí.
Bàbá olóyè ni o, àti àná ni mo ti wọ̀ gbalẹ̀ lọ.
Oyè àmọ́rí o.
Àwọn èèyàn mọ̀ rí inshallah, àtàná mo ti wọ̀ gbalẹ̀ lọ, tí mo tún wọ agbára kágbára. Oúnjẹ fún mi báyìí, mo ti gbọ́ òyìn lọ́rùn fẹ́ máa wọ̀ mí, mo ní kí.
Gé ọkùnrin ni mí náà.
Balógun QH Radio.
Aláàjì mo bẹ́ẹ̀ ni, Aláàjì, mo kí yín.
Akin sà.
Ẹ ṣeun sà.
Dáadáa.
Adúpẹ́ o.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ ṣeun sà, kí sà.
Mo dẹ̀ kí àwọn ẹyẹ náà.
Pátápátá.
Kí àwọn àpapọ̀ ẹyẹ kí wọ́n ṣe meeting o.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ṣe meeting. Ṣé corona ṣì máa sit lọ́la?
Lágbára Ọlọ́run. a ṣe ń wò bọ̀.
Ah, bó bá Ẹ à ń wò ní bó bá ṣe máa jẹ́, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ok.
A nígbàgbọ́ pé ó yẹ kó sit.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lé ń kí yín.
Mo kí gbogbo ilé.
Gbogbo lé ń kí yín pátápátá.
Mo kí àwọn grandma grandma méjèèjì. Mo dẹ̀ kí màmá Antonia.
Wọ́n ń kí yín.
Mo fẹ́ fi oyè kan kún oyè màmá Antonia.
Ẹ já gbọ́.
Mo fẹ́ fi oyè kan kún oyè madam yẹn. Ṣé ẹ̀rọ èyí tí mo fẹ́ fún wọn? Wọ́n ní swag, màmá swagger ni wọ́n. Wọ́n ní swag gan o. Bínú ṣe máa ń bí wọn tó bá ń sọ̀rọ̀ ya Mohbad, ó máa ń dàbí kí wọ́n rí ni kí wọ́n kàn gbá mú kí wọ́n já irun mọ́ lórí. Gbogbo orí ẹ̀ tó pé yẹn, kí wọ́n bá já irun ẹ̀, kí wọ́n tún orí ẹ̀ ṣe. So Aláàjì, gbogbo ọ̀rọ̀ ọba tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí, lákọ̀ọ́kọ́ nígbà tí mo bá kọ petition, orúkọ Elégùṣì jáde nínú ẹ̀. So bí case dẹ̀ ṣe wá ń lọ, èmi bẹ́ẹ̀ ṣe ń wo, wọ́n á wò pé ah, Wùmí, wọ́n ní ó ṣe DNA, ó ní kò sí bàbá ńlá ẹni tó ní kóun ṣe tó máa ní kóun ṣe DNA. Wọ́n á wo gbogbo àwọn tí ọ̀rọ̀ yẹn kàn. Naira Marley kò strong tó ọba Elégùṣì náà. Gbogbo àwọn tó rúkọ wọn jáde yẹn, Sam Larry kò strong tó ọba Elégùṣì. Àtà ló lè máa kọrin táwọn kan létí pé àjọ gbọ́dọ̀ jìmọ́ ológbò lẹ́sẹ̀? Ta ló lè máa kọrin sí bí irú Sanwó-Olú létí pé bàbá o, àjọ gbọ́dọ̀ jùmọ̀ ológbò lẹ́sẹ̀ o? Àbí ta ló lè máa kọrin àjọ gbọ́dọ̀ jùmọ̀ ológbò lẹ́sẹ̀ sí bàbá Fálànà létí? Òun náà ló jẹ́ káwọn ẹ̀ máa point ẹ̀, torí òun ló strong jù láàrin àwọn tí orúkọ wọn tó wà nù list yẹn. Ọ̀rọ̀ mi yé yín?
Ó ń yé wa sà.
Òun ló strong yìí, òun ló ọba yẹn ló strong, ọba Elégùṣì ni òun ló strong jù nù wọn. Sam Larry ò strong tó. Ó pamọ́ ojú Ọlọ́run tó o. Ó tí ọba bá fẹ́ ṣe dáadáa, Aláàjì, the best thing tí ọba lè fi wẹra ẹ̀ mọ́ ni pé kó dẹ̀ pe Wùmí jáde, kó pe Wùmí jáde pé ọmọ tó ń fàbùkù kàn mí lórí ẹ̀ yìí, wá ṣe DNA ẹ̀ lọ́ba nínú ẹran bá mọ́ o. Ní gbogbo àgbáyé bá ó ṣe DNA báyìí, ó wà negative, ẹ̀hẹ́n, gbogbo àgbáyé bá wọ́n bá jáwọ́ lọ́rọ̀ wọn. So àìjẹ́ bẹ́ẹ̀, a máa kó pariwo wọn lọ ní o. Bẹ́ẹ̀ bàbá, òótọ́ ọ̀rọ̀ mú sọ fún yín o. Ó kọ́ wọn ti jáde in the first place. Ṣé rí, kò easy. Ìyá Wùmí, ẹ máa rí ìyá Wùmí, wọ́n lọ́lọ́pàá ni. Ó dàbí pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ọba Elégùṣì yẹn náà, wọ́n ní former police àwọn náà. Ó ti yé yín. So ṣe ẹlẹ́jọ́ tí ò bá ní alágbára nú kò lè pẹ́ tó báyìí. Kò lè sí delay tó báyìí. Ẹjọ́ tí ò bá ní àwọn strong people nínú tó ń defend èèyàn kò lè ní delay tó báyìí. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ àgbọ́yé.
Sí delay tó báyìí, torí àwa wo àwọn tí ó kọ wọn jáde nínú petition tá a ti gbórúkọ wọn sí Mohbad gangan kọ. Èmi dẹ̀ wọn tó strong jù bẹ́ẹ̀, mo rí pọ́ bẹ́ẹ̀ Elégùṣì náà ni. Èmi ò sọ pé àwọn Biliam o, mi ò sọ pé àwọn ni bàbá baby o. Ó ti yé yín. Ẹ dẹ̀ rí Wùmí tẹ́ ń wò yẹn, mo sọ fún yín, 85% Wùmí ló bí Liam, but Mohbad kọ́ ló bí Liam fún. Ó ti yé yín? Wùmí ló bí Liam o, but Mohbad kò confirm ni Mohbad kọ́ ló bí fún.
Bẹ́ẹ̀ ni, ó yé wa.
But ẹni tó bí fún yẹn gangan, ó ń bá wọn jẹ, ó ń bá wọn múnú gọ́ọ̀mẹ̀ntì ní ò jẹ́ káṣí, ní ò jẹ́ kí wọ́n fẹ́ tètè fún wọn justice, náà fi ń dá wa, wọ́n ń dara wọn síbáṣìbò. Ó ti yé yín?
Ó yé.
Ẹ rí, wọ́n sọ, àwọn àgbà lọ sọ, wọ́n lérò tó ọ̀rọ̀ ẹni tó ń jó lórí omi, ó nílò ẹ̀ wá sálẹ̀ odò ní o. Ta ni Wùmí? Gẹ́gẹ́ bí ta ni Wùmí? Ta ni Wùmí? Tí ó bá ṣe pé ó ní èèyàn lẹ́yìn, ó ní àwọn kan tó ń dì tó wà lẹ́yìn ẹ̀ tó ń fún God. Pàdé mi kan dẹ̀ sọ̀rọ̀ kan, mo sọ fún yín ọkàn fún mi, ó ní tí Wùmí ò bá sọ̀rọ̀, ó ní kò sọ̀rọ̀ o. Ẹ dẹ̀ rí justice yìí, etí aṣọ Wùmí ló wà tó ta mọ́, tó ta ní kókó létí aṣọ ẹ̀, etí aṣọ ẹ̀ ló wà. Ó ní kó tú sílẹ̀ o. Ó ní kó tú sílẹ̀.
Etí aṣọ ẹ̀ ló tá mọ́ justice tá à ń wá yẹn gangan, etí aṣọ Wùmí ló wà. Etí aṣọ ẹ̀, ìró tó ró báyìí ló
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí
tá mọ́ lórí wọn. Ṣé ẹ rí ìyá ẹ̀, ìyá Wùmí?
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí yá o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Justice tá à ń wá sẹ́yìn, etí aṣọ Wùmí ló wà.
Network yẹn lọ.
Àwọn yẹn gangan tí wọn ò fẹ́ ká rí i.
Ó ta mí tí aṣọ
A máa rí i.
láì sóbì.
Ó ta mí tí aṣọ ẹ̀ ló wà, ó ní kó túlẹ̀ o. Ó ní kó túlẹ̀ torí ìyá Mohbad tiwọn, wọ́n ti kó ọpọlọ tiwọn lọ. Ìyá Mohbad, wọ́n ti kó ọpọlọ tiwọn lọ. Wọ́n á dẹ̀ tì wọ́n, wọ́n á tì wọ́n, wọ́n á tì wọ́n débi pé Ọlọ́run má jẹ́ kí pé ọ̀rọ̀ wọn psychiatric Yaba left lọ́ máa end up sí. Torí tí wọ́n bá justice yìí bá máa rí fún táwọn gbọ̀ngàn bá ní tó ṣẹlẹ̀, wọ́n lè ya wèrè. Tó máa tí wọ́n bá tètè, mo máa ń wò pé wọn ní family, wọn ní èèyàn tó strong ní kó lọ tiẹ̀ lọ báyà Mohbad yẹn sọ̀rọ̀.
Ẹ ṣe.
Torí ẹ má jẹ́ ntọ̀yìn, gbogbo àtìrí náà kò mọ́ o, wọ́n kàn ní kó má sọ nǹkan kan ní o. Kò mọ gbogbo délédélé ẹ̀. Wùmí gbọ́n, ọgbọ́n tí Wùmí gbọ́n, ìyá Mohbad ọgbọ́n nínú 100%, ìyá Mohbad ọgbọ́n 15. Mi ò sọ nígbà tó yẹn o. Ìyá Mohbad ọgbọ́n 15. Ṣé ẹ̀dẹ̀ rí Kàrímọ́ tó tẹ ló jáde lánàá? Mi ò ráyè dá sí program lánàá tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí Kàrímọ́ yẹn? Wùmí smart jùlọ, kò smart. Òun ti jábọ́, ó ti jábọ́ dáadáa. Ó ní tí ọmọ àlè, tí ọmọ yẹn bá jọ ọmọ àlè lọ sọmọ àlè, ọmọ àlè ò lè gbélé ayé ni. Ó ti yí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí tí wọ́n bá ti wá pààrọ̀ ọmọ ní hospital, àbí tí wọ́n bá ti wá pààrọ̀ ọmọ lọ́sítà.
Lọ́sítù, bẹ́ẹ̀ni.
Ṣé rí wọ́n pààrọ̀ ọmọ, pààrọ̀ ọmọ? Ṣé tó bá ní wọ́n pààrọ̀, ó kàn ń parọ́. Wọ́n wà tí wọ́n fi máa defend later ni pé tí wọ́n bá mú result DNA jáde, tí wọ́n bá gbó wà negative. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń parọ́ sílẹ̀ ni, òun fẹ́ parọ́ sílẹ̀ ni pé irọ́ tó fẹ́ pa ni pé ó sọmọ gbé ní wọ́ọ̀dù ni. Ó ti yé yín. Òun kàn ń parọ́, kò wá ń bọ́ ní parọ́.
Bẹ́ẹ̀ni.
Tó ṣẹlẹ̀ sí Wùmí gangan ní Kàrímọ́, gbogbo infection tó ló ní, tòótọ́ ló ṣẹlẹ̀ sí, tòótọ́ ni Wùmí ní infection. Nǹkan tó jẹ́ kí àwọn tí Wùmí kí wọ́n sọ fún Wùmí pé o rẹ́gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ò mọ̀rọ̀ sọ lórí social media, ó kàn ń jábọ́ ni. Àwọn gbọ́rọ̀gbọ́rọ̀ wà tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ wà tó ní làákàyè tó máa bá fi làákàyè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, tí ọlọ́pàá Lagos State bá, tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, bàbá wàhálà azeem, ọlọ́pàá ṣiṣẹ́ o, wọ́n á ṣiṣẹ́. Wọ́n bá fẹ́ ṣiṣẹ́, ẹ má rò pé ọlọ́pàá Nàìjíríà wọ́n á dump tó bẹ́ẹ̀ yẹn. Bọ̀ àwọn kan ló ní remote control wọn lọ́wọ́ tó ń tẹ̀ wọ́n síbi tó bá ti wù wọ́n.
Lọ́wọ́.
Fèrè tó bá fọ́ sí wọn lẹ́nu, tó bá fọ́ sí fèrè, fèrè ń fọ́n jáde gẹ́gẹ́ báyìí bọ̀bọ̀ ṣe sọ. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé rí ọba Elégùṣì? Èmi ò sọ pé àwọn náà bílíàmù o, ṣùgbọ́n orúkọ wọn tó jẹ́ jáde yẹn, ó dà pé àwọn gangan wọ́n jókòó lé justice yẹn lórí ni. Ọ̀ǹtí tó bá tó jáde pé DNA yìí, ọmọ yìí, Wùmí wá lọ ṣe DNA ọmọ yìí, kò fi fúnra mi mọ́.
Kan lọ ṣe. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.
Làwọn náà bá jáwọ́ lọ́rọ̀.
Ẹ ṣeun sà.
Àìrí bẹ́ẹ̀ ó ti yẹ. Tó ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ, ẹ jẹ́ kí n fún màmá Anthony àlọ́ tẹ̀lé mi.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Ẹ ṣé o Balógun.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ìyálóde ló tẹ̀lé mi àbáwọ̀.
Balógun QH.
Ẹ ṣeun sà. Yes sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fa kíkì o.
Kẹ́ ẹ announce.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello ma, ẹ ká ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma.
Ṣàlàáfíà la wà o.
Adúpẹ́ o grandma wa.
Ẹ kúṣẹ́ o.
Yes ma.
Ah, ẹ kú iṣẹ́ ń bẹ̀ yẹn, ayé bọ̀bọ̀
Ẹ ká ẹ ra máa, ẹ ká lẹ́ mà.
kò ní rẹ̀ yín o.
Àmì Ọlọ́run.
Mo kí mo bẹ̀rẹ̀ látòrí grandma torí dé orí everybody.
Ẹ ṣeun mà.
Mi ò ní ṣẹ̀ o.
Àmì Ọlọ́run.
Lágbára Ọlọ́run o.
Yes ma.
Mo fẹ́ sọ sí ọ̀rọ̀ tẹ́ sọ yìí nípa ọba.
Ẹ ṣeun mà.
Gẹ́gẹ́ bí àwọn yòókù ti ṣe sọ lákọ̀ọ́kọ́ tá a dẹ̀ mọ̀ tọ́mọ yẹn fi kọ kíní tó kọ yẹn, complaint tó lé yẹn, orúkọ ọba ló dá, kò dẹ̀ mọ̀ọ́mọ̀ dárúkọ ọba.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni, petition tó kọ, bẹ́ẹ̀ni.
Ó sọ ẹni tó sọ pé ọba ló rán, kò ṣe pé òun ló dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sam Larry ò dẹ̀ jáde kó wá denounce pé òun ò sọ bẹ́ẹ̀. Number one, ẹ kúkú mọ bí mi ṣe máa ń ṣe tèmi.
Number two, àwọn ẹgbẹ́ Wùnmí àti Wùnmí àtàwọn sweet mother ẹ̀, àwọn mother tó máa rán lọ síbi tí kò yẹ kó lọ, kì í má fẹnu burúkú sọ̀rọ̀ sí. Wọ́n ti gbé Wùnmí lọ sí Ìgà láti lọ ta gbaná. Wọ́n ti sọ pé ó ti ta gbaná dé gbogbo ọbẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ dé Ìgà ọba. Kò sẹ́ni tó sọ pé no, kò tà. Téèyàn bá listen sí Bukky Jesse, ó ní gbogbo information yẹn lọ́wọ́. Then number three, ẹ wò ó, orí DNA kan la ti máa bẹ̀rẹ̀. Orí nǹkan tí bàbá yẹn ti pariwo wá, Wùnmí gan ló tiẹ̀ kọ́kọ́ pariwo ẹ̀, placenta. Tí ọba bá máa ṣe dáadáa ni kí ọba pe Wùnmí jáde wípé ta ló gbé placenta fún, níbo ni placenta wà? Èsì tí Wùnmí bá gbé fún ọba, ọba Elégùṣì á gbé jáde wípé òun ti béèrè lọ́wọ́ ẹ̀. Ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn, torí ẹni tó bá lọ mọ nítòótọ́ ká ló bímọ o ló máa gbé placenta fún pé kó lọ bury placenta. Ó yẹ kí ọba lè bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé wá o, níbo ló gbé placenta sí? Ṣé mi ló gbé fún? Àbáwọn òjòyè mi ló gbé fún? Àbẹ́lòmíì ló gbé fún? Ibẹ̀ yẹn láti kọ́kọ́ máa mọ̀. Ibẹ̀ yẹn lọ́ba ti máa kọ́kọ́ wẹ ara ẹ̀ mọ́ wípé kò ṣe well, kò ń ṣe mí. Ó tó ṣẹ̀ wá kan wípé èmi ò gbà ó wípé ọba lè pàṣẹ, because ọba níbi tí jurisdiction ẹ̀ dé lórí legal pé ó pàṣẹ pé kó lọ ṣe DNA. Ó níbi tí jurisdiction ọba dé o lórí ẹ̀ o. Tó bá lóun ò ṣe fọba, kò ṣe náà nìyẹn. So tàbí wọ́n máa sọ̀rọ̀ lọ, àwọn number five, àwọn gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe sọ, ọba pọ̀ rẹpẹtẹ. Àwọn ọba psychedelic kan wà, bàbá ń sọ̀rọ̀ lọ́ba wọn tán wà lọ́nà òwò. Wùmí, wọn ò sọ pé Wùmí rí gbogbo àwọn yẹn, wọn ò dẹ̀ relate Wùmí mọ́ gbogbo àwọn yẹn. Why tó jẹ́ pé ọba ni? Why tí ọba náà tí ò lè jáde face to face kó wá sọ yìí pé kò ń ṣe òun? Èmi ò tí believe ẹ̀. Now, nǹkan tèmi lérò ni wípé tọ́ba bá ní nǹkan ṣe pẹ̀lú Wùnmí, tọ́ba Elégùṣì bá ní nǹkan ṣe, tó ti jọ ṣe nǹkan ọ nígbà tó dẹ̀ bí ọmọ yẹn, ká assume pé ó tiẹ̀ bí ọmọ yẹn, tí ọba bá ń sọ, especially tọ́lọ́ba ń wá ọmọ ọkùnrin, tí ọba bá ń sọ fún wípé ó máa gbọ́mọ mi fún mi o, èmi ò fẹ́ mọ bó ṣe ṣe, mo ní date lọ́wọ́, mo ní gbogbo ẹ̀. Wùmí gan lè máa sọ pé òun ò lè fi ọkọ òun tóun ti di ọmọ mọ́ lọ́rùn, òun ò lè fi sílẹ̀ nítorí future wà pẹ̀lú ọkọ òun ju ẹ̀yin lọ. Wùmí lè máa bẹ̀rù ilé ọba, ìyàwó ọba. Ó dẹ̀ mọ̀ pé second class lòun máa lọ jẹ́ ń bẹ̀, òun ò ní jẹ́ first class ń bẹ̀. So ilé Mohbad ló ti lè jẹ́ first class, á dúró síbẹ̀ yẹn. Tó bá dẹ̀ fi yẹn ṣe fúnra wọn, wọ́n máa accept. Wọ́n á wá sọ pé future o, ó máa ṣẹlẹ̀ táwọn máa claim tí ọwọ́ àwọn bá ti ká ìyàwó àwọn tán. So those are the things tí èmi rí tèmi fi máa believe pé nǹkan tó ń sọ, àyàfi tí ọba bá jáde tó bá sọ yìí pé bẹ̀rẹ̀ látòrí placenta lọ gbé wá, ọ̀lọ́ sọ fún wa bó ṣe wà. Then ẹnu máa túbọ̀ kún ọba ni tí ó bá bẹ̀rẹ̀ látòrí ibẹ̀ yẹn. Ìta ló gbé fún, because kò sẹ́ni tó ń dìmọ̀ ẹni tó gbé fún báyìí, kò sẹ́ni tó mọ ibi tí Wùmí gbé placenta yẹn fún. Ó dẹ̀ láti gbé fún bàbá ni, bàbá èèyàn kan ni, father side ẹni ọmọ yẹn náà máa gbé fún, kò ṣe màmá ẹ̀ ló máa lọ rè mọ́lẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o.
Ẹ ṣé mọ́mí wa, ẹ ṣeun.
Bọ́ba náà bọ́ba jáde kó sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun Ẹ ṣeun ma.
ma. Ẹ ṣeun mọ́mí. Ṣé rí àbí? Kódà. Okay. Ẹ̀lú, ẹ káalẹ́ sà o.
Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Kúrò lẹ.
Yes sir.
Kálẹ̀.
Yes.
Ẹ wo ayé bọ̀bọ̀, ẹ kálẹ̀, ẹ pàtàrọ̀.
Mo ti try kí n get yín láti bí láti ìtàn ẹ̀ lọ́tún gbàmú yẹn bẹ́ẹ̀ tí ní sẹ́ waste time pọ̀. Nígbà kan sọ̀rọ̀ láti ẹ̀ gbàmú Amẹ́ríkà, ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ti Mohbad náà ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dọ́ búwa kan láti pè yín lórí tẹ́kọ̀ ṣe program tó ṣe láwùkọ́ yẹn, ó lóun bá wọn bọ̀ Elégùṣì ní pé torí ẹ̀ ló ń sọ pé kíní pé kọ́ àwọn arífà àti tí wọ́n bú yẹn pẹ̀lú nǹkan tí nǹkan fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé kò yẹ kí àwọn èèyàn kan máa sọ wípé àwọn ọba wọn bú ọba. Ṣé wọ́n bú lì yẹn ni? Láti an allegation náà fi kàn gbogbo tó lè kàn ní ìfura sí gbogbo tó yẹ kó ṣe ni ò ṣe ojúṣe ẹ̀dẹ̀ ni wọ́n tó lè lọ fún àwọn arífà. Ṣé kò ní pe bùnmí tẹ́ ẹ sọ ẹ sọ pé ẹ̀sùn tẹ́ ẹ sọ tààrọ̀ gbogbo àwọn kìkì sọ fún àtàrọ̀ bíbí kò lè fi kìkì wá pé torí wọ́n ẹ̀gẹ́ pé pé lè fọ́sẹ̀ program tẹ́ kọ́ sí yẹn, kò yẹ kó máa sọ fún àwọn tuntun jáde pé ọba wọn bú ọba kan tàbí ọba kan, ọba tí ọba wọn bú tó sọ pé ọba ó ti kíní kan báyìí, ṣó ṣe ó ṣe ó ṣe ó ṣe tó dáa ni owó ìṣẹ̀lẹ̀ gùsì bọ́ba Tinubu ni.
Ẹ tẹ́nìkan bá lóun ò bu, ẹ̀yin lè bu
ọba òfin
ẹ ní fọ́ọ̀sì òun kan máa bú u.
Ọkẹ́ tó kọjọ́ ọjọ́ kẹjọ kẹjọ Elégùṣì bọ́ wà lọ́wọ́ ọba Yorùbá táwọn ọba Yorùbá kí wà ń bẹ Aláàfin Ọ̀fọ̀ kí Aláàfin wà ń bẹ Ọ̀yọ́ fífẹ́ wà ń bẹ tán bí wọn tán gbójú kó ń bẹ wọ́n lọ ọlọ́ kó àwọn èèyàn, kí ló kó wọn fún? Ṣé wọ́n búlì, ṣé búlì náà ṣe fún ni? That's allegation, wọ́n fa allegation kẹ̀ bọ́ọ̀lù lọ́mọ ẹni kí lọ́mọ simple. Gbogbo tó ń ṣe yẹn, ó kàn lo ipò ní ipò tó yẹn lo ẹ̀kọ́ make sense.
Ẹ ṣeun.
Kò make sense. Ǹjẹ́ kó ṣe right thing. Ẹ jẹ́ kó wá sọ ní ìsìn ni pé ẹ jẹ́ ká wá to way forward bí àkọlé tó dá ẹgbẹ́ Amẹ́ríkà ti sọ ní tí wọ́n máa ṣe ní ìsìn ni pé kí bàbá Mohbad kọ́ bá wa bọ́n ṣe gbogbo àwọn tí wọ́n sunkún burúkú bẹ́ẹ̀ jọ yẹn tájì àdúrà sọ pé wọ́n accept kí nìyẹn tọ́jú ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ tí wọ́n gbé àdúrà ní sí gbogbo kí gbogbo yẹn máa gbogbo kí náà sọ ní sí ó máa clear.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lọ́pàá rẹ̀ ṣe ìjẹ́bi táwọn tí èmi kàn jí kí support níbẹ̀ nìyẹn.
Ẹ ṣeun sir.
Ayé bàbọ̀, ẹ ṣe gan ni.
Ẹ ṣeun sir, thanks so much, ẹ ṣeun sir.
Okay.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Ẹ lọ, ẹ̀ka alẹ́ mọ́ o.
Ẹ káalẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀la kọ́ ni birthday yín?
Ayé gbàngbà.
Yes ma.
Ayé gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ayé pẹ̀pẹ̀.
Yes, ma.
Ṣọ́la kọ́ ni birthday yín?
Bẹ́ẹ̀ ni o.
À lè kí lórí rédíò. Ẹ kú múra lẹ̀, wọ́n lẹ́ẹ̀ ti ra màálù.
Bẹ́ẹ̀ ni o, àti rà o, àti rà o.
Wọ́n náà ti kẹ́rù bọ̀dé.
Àti ewédú.
Ó ga jù ní àti gbẹ̀gìrì àtẹwédú.
Ẹ ṣe mọ̀.
Ẹ rà sà.
Yes ma.
Mo ní kí n bá yín dá sí náà ni.
Ẹ bá wa dá sí ma.
Yìí tẹ kọ́kọ́ ṣe, mi ìráyè pè wọlé. Mi ìráyè pè wọlé.
Ọ̀run mòru.
Bẹ́ẹ̀.
Ìyẹn, ẹ jọ̀ọ́, quickly remind me ìyẹn náà.
Ah, ẹ ṣe dáṣẹ́ léyìí ká kó lórí yẹn, ká máa ṣe léyìí lọ.
Ẹ dá sí lè olórí ìlà.
Nípa ti kí ni nǹkan tó yà ń sọ lórí eléyìí, torí mi ò gbọ́.
Ọba Elégùṣì ni mà.
Táwọn èèyàn kọ̀ mí.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣẹ́rí, mo ti máa ń sọ, mo dẹ̀ ti ń sọ tẹ́lẹ̀, mo máa ń sọ gbogbo ìgbà ni. Ọba yẹn ò mọ́sẹ̀. Ọba yẹn, mo gbọ́ nǹkan tí grandma America sọ, wọ́n rí sọ. Having said that, ṣẹ́rí, Wùmí jẹ́yàn kan, ó jẹ́ ọmọ tó yẹ pé olè ni. Wọ́n ti rí future Mohbad, wọ́n ti rí, ni ò ṣe fẹ́ let go. Ṣẹ̀dẹ̀ wá rí, ṣé wá rí ọba Elégùṣì gan, èmi ń sọ 75% ṣe ọmọ yẹn, ó dàbí pé ọmọ Elégùṣì, 75% èmi ń sọ. Ṣé wàá rí Wùmí, olè tó wà lójú ẹ̀ mi ò fẹ́ jẹ́ kó lẹ́gọ̀ọ́ kínní. Ó yẹ kí ọba gba ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Ṣé rí gbogbo ohun tá a ṣe ń sọ, wọ́n bọ̀ ó fa àwọn arífá sílẹ̀. Ṣé rí tí ò bá sì dé ọ̀rọ̀, bí ò bá sì di obìnrin yòó ń jẹ́ kí mo lu, tí ò bá jẹ́ pé nǹkan kan wà ń bẹ, àwọn yẹn náà ní evidence ló fi jẹ́ kí wọ́n sọ nǹkan táwọn yẹn kàn ṣe tó kù díẹ̀ káàtó ni pé èébú ńláńlá tó ń bu directly, kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn. Kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó fi ọgbọ́n ṣe é ni. Elégùṣì ò mọ́nú gbogbo ohun tó kó sí yìí o, kò mọ́nú ẹ̀ o. Mi ló ó ní kí Wùnmí pa Mohbad o, kò ní kó pa o, but Wùnmí ṣèyàn bí Wùnmí ṣèṣì, ó ṣèṣì ṣe ni o.
Torí ogún, ó wá fẹ́ ọmọ yẹn kó fi gba ogún Mohbad. Ohun tó ń try láti ṣe nìyẹn. Ó dẹ̀ yẹ kó bá jáde kó sọ̀rọ̀, gbọ́mọ mi fún mi, kó lọ face consequence tó bá fẹ́ face. Bó ṣe yẹ kó ṣe nìyẹn. But bí ṣe ń wò ó, bí ó ń fi bí ọba ń fi ọmọdé ṣe ní o, because gbogbo òun náà ó kéré. Wọn ṣe mi ò ṣe ta kinní lọ bá ọba Rashidi, kò ṣe ta lọ bá ọba Rashidi. Ìyẹn tí ò dẹ̀ ìyẹn náà, ẹ mọ̀ pé afẹ́ ayé gbogbo ni. Having said that, ẹ tún wá wọn ní òfìkẹ́ gbogbo ebú tó bú ọ ní Esabod gan bú ọ ní gbogbo wọn gbé lókè, wọ́n gbé sísẹ̀, wọ́n gbé lókè, wọ́n gbé sísẹ̀, wọ́n gbé gbogbo ẹ̀. Kò ti torí ẹ̀ sùn wọn, kò ti torí ẹ̀ nìkan lọ arrest anybody. Why him? Why ọba Elegushi? Bí ò bá jẹ́ pé nǹkan wà ń díẹ̀, bí ò bá jẹ́ pé nǹkan wà ń díẹ̀. Brother mi kan náà tún sọ̀rọ̀ láti London tó ní pé òun gbé side ibẹ̀ yẹn. Sanwó-Olú ó súnmọ́ gbègbè ọba Ẹlẹ́gùṣì, so ọwọ́ ti kọwọ́, ọwọ́ ti kọwọ́. Ọlọ́run má dẹ̀ yẹ kí àwọn ọmọ wọn tí ò mọ̀ ọ̀pọ̀ ẹ̀kan jẹ́ nínú tó ń bá bọ̀ yìí, because òkú Mohbad ò ní sùn. Ó máa fi wọn ní, ó máa fi wọn ní lágbára Ọlọ́run. Àdẹ̀rí justice yẹn.
Àmín Ọlọ́run.
Gbogbo wọn dẹ̀ máa kà ní kí ló ti ń pè é, àṣànà ó sì máa ka o, àṣànà máa kà. Àdúrà náà dẹ̀ sì máa sọ̀rọ̀.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Gbogbo àná àyégbẹ̀ngbẹ̀ nípa tàdúrà wípé ó ti ń fi ìyá ẹ̀ ọjọ́, ó máa kà ní, ó máa kà ní. Gbogbo wọn sì ti lè fi jó, gbogbo ẹ̀ ló máa tú. Mohbad máa fún wọn lọ́rùn pa ni, kò ní fi wọ́n sílẹ̀, kò ní fi wọ́n sílẹ̀ tí o tabari justice yìí.
Àmín mà.
Tabari justice.
Ẹ ṣeun mọ́mí, ẹ ṣeun.
Ọ̀la náà tún ọ̀la náà.
Bẹ́ẹ̀ ni.
Tún lálẹ́ ìyá máa bẹ̀rẹ̀ alúwà. Ọlọ́run àgbàdua wa.
Àmín, àmín, àmín.
Àmín, ẹ ṣeun ma.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun.
Àìtó ẹ máa bá ń bẹ́tò lọ.
Yes, ma. Yes ma.
Ẹ ṣeun ma.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun.
Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ màmá, káalẹ́ mà.
Ọ̀bọ̀dá yìí lóun fún mi ní ìyálóde àti ìyálóde swaga. Mo gbọ́ nǹkan tó ń sọ.
Mama Swaga.
Ó ga.
Díẹ̀ bí ò bá ní swaga, àwọn èèyàn kàn máa wá kàn máa gbáyàn lójú ṣeré. Bó ṣe wà nìyẹn. So, mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì. Alákọ̀ọ́kọ́ yẹn mi ò ráyè wọlé bọ̀, mo gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ torí mo busy díẹ̀.
Ẹ ṣeun.
So ẹ wò, iṣẹ́ rí ọ̀rọ̀ Mohbad, àwa la máa mú orí la máa gbégbá orókè.
Àmín. Àmín.
Ìyẹn ti dúró.
Àmín. Àmín. Àmín.
Ṣé ti nítorí pé ṣe rí ibi tí Ọlọ́run máa bu tó máa gbà tú àṣírí wọn ni ẹrù tó ti lọ dìlé
Àdúrà.
Àdúrà lórí.
Bẹ́ẹ̀ni.
Because àdúrà náà máa ní àwọn ọ̀rẹ́ àní ilé tí wọ́n dẹ̀ ń gbé náà, àdúrà máa débẹ̀, wọ́n á ní àwọn tó wà bẹ́ẹ̀ máa pè pé, "Ah, ó yá wèrè ni, ó ṣe máa lọ claim nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe." Ó mọ̀ pé ìwọ náà yìí máa di gbogbo ẹ̀ lé lórí. According to ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, sọ pé bí kinní yẹn ṣe wà, nǹkan tó fẹ́ ṣe fún tí ọmọ Wùnmí yẹn fẹ́ ṣe fún, ó gbọ́n ju ìyá Mohbad lọ. Ṣé wọn wí tàdúrà tó máa ti dìílé tàdúrà lórí wá sọ pé di eléyìí, ṣọmọ pé wọ́n ló nígbà wọ́n ló làwọ́, tó bá ti lè gbé gbogbo ẹ̀ tiẹ̀ ló máa jẹ́, kò sí kankan ò lè jọjọjù 6 lọ.
Ẹ ó fi dùn náà ni. Èmi yóò fi máa dùn sí ni.
Kúrò
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò like ẹ̀.
ó lọ fẹ̀yìn tàgbà ni, àgbà náà máa fẹ̀yìn ẹ̀ tì, because wọn mọ adájọ́ tó sì máa dájọ́ yẹn, bóyá adájọ́ tí wọn ò lè tí kò lè compromise ni. Bí wọ́n tẹ̀ dájọ́ tí wọ́n ń compromise, ṣùgbọ́n tí Ọlọ́run bá dìde tó bá ṣiṣẹ́, adájọ́ ò ní gbà kó compromise.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Ìgbà tádájọ́ máa dá ẹjọ́ gidi, tó máa péjọ, tó máa ṣe mítì nínú ilé, tó máa dá ẹjọ́ gidi, Àwọn gan wọn ò ní mọ̀gbà táwọn sọ jáde, títorí pé Ọlọ́run ló wà lórí ìtẹ́ tó fẹ́ dájọ́, kì í ṣèyàn. Then Ọlọ́run ló ní remote control everybody, àtọ́ba àti ìjòyè àti gọ́fúnà àti gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tó bá wù kó máa ṣe nǹkan tó bá fẹ́. Ṣé nǹkan tí mi sọ ìtì yé yín? Ìgbà tí ìdájọ́ Ọlọ́run bá dé, ṣe ẹ sọ la máa fojú rẹ̀.
Àgbọ́yé mà.
Èyí tí wọ́n sọ pé àwọn ọmọ wọn ò ní jẹ, kọ́ máa àwọn ọmọ wọn máa jẹ o. Àwọn ọmọ wọn ní odindi lójú pálí làwọn ọmọ wọn máa jẹ. Àti gọ́fúnà àti ìjòyè àti gbogbo ẹ̀ àti ọba, tó bá yẹ pé ọba ẹ̀ lọ́wọ́ nínú ẹ̀. Then pé kí ọba bọ́ síta pé kó lọ ṣe DNA, kó lọ ṣe, tó bá jẹ́ lóòótọ́ ó fẹ́ wẹ ara ẹ̀ mọ́ pé gbogbo àbùkù tó fi ń kàn òun yìí ó ti pọ̀ jù. Ok, ẹ bá mi lọ gbé ọmọ tó tẹ̀ dé mi ni mo ní ìwà. Ọlọ́pàá lọ sílé ẹ̀, kó má jọ ọmọ yẹn wá fún mi àti ìyá ẹ̀. Ẹ ṣe DNA kí gbogbo ayé rí nǹkan tó ṣẹlẹ̀. Tó bá yẹ pé mi ni mo ní àbẹ́mi kọ́ ni mo ní. So àwọn ò ní lè ṣe torí ó ti ta mọ́mọ́ yàtọ̀ lẹ̀ wá sọ́dọ̀ wọn àtòmídùn. Ó ti dà sọ́dọ̀ wọn.
Irú omi dùn ayé bọ̀bọ̀ yẹn.
So wọn ò ní lè ṣe.
Omi dùn.
Wọn ò ní lè ṣe. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo ọ̀rọ̀ ìyá àwọn kí náà ti ń pè àwọn Kàrímọ́ àkànkàn yẹn, àmọ́ ni wọ́n ò wá rẹran. Ó lè gbogbo èèyàn gangan lórí platform náà, èmi náà wọ́n sọ, wọ́n ní pé olè òun ló gbé Kàrímọ́ padà.
Àmọ́ ni.
Olè owó tí gbogbo wọn ranjú mọ́, owó olówó. Ẹni tó lówó ti ṣiṣẹ́ owó, ó ti lọ. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀yin gan tẹ́ fẹ́ gbowó ẹ̀ mọ̀ bóyá ẹnu owó yìí ò ní kò tẹ̀ ní kàn yín ní ẹnu rárá rárá tẹ́ máa fi kú. Ẹ̀ dúró sórí owó. Àti bàbá Fálànà tó ń dá ẹ tó mọ̀ pé irọ́ ni gbogbo kinní yìí, tó ń fi irọ́ tó fi ń bò tọ́ lójú tí ò ro àti sùn ẹ̀ títorí owó yìí náà ni. Owó yìí náà ló ń dá wàhálà sílẹ̀ gbogbo tó wà yẹn. So pé àní rí ìdájọ́ yẹn, a máa rí ìdájọ́ òdodo torí pé wọ́n ti fa ọ̀nà tí wọ́n ti ṣí ọ̀nà sílẹ̀ láti kí ìdájọ́ òdodo bẹ̀rẹ̀, because tí wọ́n bá gbé wọn lọ sí kóòtù tí wọ́n fẹ́ lọ ní ọ̀la ń sìn, tí wọ́n bá sì tún pé wọ́n invite àdúrà, ṣé àdúrà máa lè dúró ní request pé òun ló ń ṣẹ̀ ń bá mu? Ẹ́ àdúrà ò ní lè dúró sí, because àwọn ọ̀rẹ́ àdúrà náà ti pè pé àdúrà ó ya wèrè ni. Ó ṣe máa lọ sọ pé wọ́n ló ṣe, so ìwọ náà ló pa bọ̀dẹ́ ẹ̀ nìyẹn. Eléyìí tó ń wo ẹ̀wọ̀n tó ń wo náà kọ yìí, ìsáyà kó jẹ́ life imprisonment àbí kó jẹ́ kọ́níkan lọ yẹgi fún ẹ. Ìgbà wo ló wá fẹ́ ráyè kọ orin tó fẹ́ kọ?
Òun náà kàn sọ jíjọ kan ni.
Àlóòótọ́ ni gbogbo wọn ò ní access sí ibi tí owó Mohbad wà. Wùnmí àtàwọn ẹbí ẹ̀ ló ní access sí. Ìyá Mohbad gan ò ní access sínú ẹ̀. So ọ̀nà tí Wùnmí máa fi mú gbogbo wọn kúrò lórí ilẹ̀ alàyè òun ló bá káàkiri. Bọ̀ǹgbà tó jẹ́ pé orí ìyá Mohbad ti gbálẹ̀, orí Abọ́sẹ̀dé ibi tó bá wà, orí ẹ̀ ti gbálẹ̀, ọpọlọ ẹ̀ ti yòrò. Òun ló ṣe ń gba gbogbo eléyìí mọ́ra because ó mọ ibi tí ọmọ òun ti rí kúwe, ó dẹ̀ mẹ́ni tó pa ọmọ òun, ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ fọ́mọ òun. Ṣùgbọ́n torí pé ọpọlọ ẹ̀ ti yòrò, orí ọpọlọ ẹ̀ ìpàkọ́ tó wà ó ti yí tí ó dẹ̀ ti yòrò pátápátá, mi mọ ibi tó fọpọlọ sí tó fi ń ṣe gbogbo eléyìí, tó tún wá tó tún ti fi kó bọ́wọ́ bọ̀wọ́ tó mú òrí àtàdé tó fi pa lọ́wọ́, tó tún ní pé kó lọ gbé ẹrù lé ẹyọ kan ọmọ ẹ̀kan tó kù lórí, tó tún gbà táwọn yẹn tún sọ fún tó tún gbà. So ó di dandan kọ́mọ yẹn tún gbé ẹrù tó kù.
Ìyálòde àwọn náà ń gbá 10 ń dribble bọ́ọ̀ láàrin méjì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n á ti wà pé kó gbé kó gbé á ti sọ fún ipe kó tó bá ti gbé gbogbo ẹ̀ sórí, àwọn ọlọ́pàá náà máa tàn wọ́n, má wọ́ọ̀rì, ṣé báwa la wà ń di ẹ̀, àwa la máa ṣe fún ẹ. Irọ́ ni. Ó kó bèbè ẹ̀wọ̀n tó máa fún ní ẹ̀wọ̀n gbére, màá mọ ibi tó ti fẹ́ di musician tó fẹ́ dà tó fẹ́ kọrin, màá mọ ibi tó ti fẹ́ ní access sí gbogbo nǹkan tó inú ilé tó wà, gbogbo ẹ̀ ní òun máa clear mọ́ ìyá Mohbad kan lọ́wọ́, gbogbo ẹ̀ náà máa clear mọ́ lọ́wọ́.
Ṣé yóò máa kọrin fáwọn ẹlẹ́wọ̀n ni?
So mo kàn mọ́ yí pé bó tilẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, Wùnmí ò ní kò ní jẹ lọ nínú ilé, torí pé àwọn ogun ọ̀run ò ní jẹ́ kó jẹ lọ.
Lágbọ́rọ̀ Ọlọ́run. Àmín.
Then àwọn ọlọ́ba tó ń fi kinní mú àwọn èèyàn dáadáa, tó ń fi kinní mú àwọn èèyàn, tó ń fi pé torí pé wọ́n sọ̀rọ̀ tó lọ mú wọn sílé, bó ṣe mú wọn lọ sínú ilé yẹn, bàbá wọ́n tún ti gbọ́ another information tí ò bá gbọ́.
Power. Bẹ́ẹ̀ni.
Hello?
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mọ́ mi. À ń gbọ́ yín mọ́ mi.
Hello?
À ń gbọ́ yín mọ́ mi.
À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín mà.
So wọ́n ṣe wà nínú ilé yẹn, ẹ mọ̀ pé àwọn tó wà nínú ilé wọn máa ń gbọ́ information jà àwọn tó wà ń ta lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà nínú ilé yẹn, wọ́n tún ti máa gbọ́ information míì ṣe láti inú ilé nípa àwọn nǹkan tó ń sọ yìí. So àwọn òde wá nídìí gbogbo nǹkan tó bá gbà, àwọn ò nídìí ẹ̀ láti sọ. Wọ́n lè transfer ìfẹ́ lòmíì, àwọn ẹlòmíì á gbé jáde. Wọ́n bá gbé fún Bukky Jesse, á gbé jáde. Wọ́n bá dẹ̀ gbé wá fún àwa náà, àtún gbé kíni, àtún gbé system tá a máa fi gbé jáde.
A máa gbé jáde.
Wọ́n la máa mọ system, wọ́n la máa mọ system.
Tí wọ́n bá ti gbé síta, a máa gbé jáde. Àwọn bá ṣe máa package ẹ̀ tó dẹ̀ máa jáde síta.
Bẹ́ẹ̀ni mà.
Bó ṣe wà ní ẹ̀jẹ̀ fi láìní sílẹ̀ fẹ́ lòmíì bóyá.
Ẹ ṣeun.
Ìyálóde gbangba.
Mama Swagger.
Okay. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta àbí?
Ẹ kalẹ́. Ẹyẹ ẹlẹ́kẹta ló ń sọ̀rọ̀ o.
Wọ́n lẹ ti gbéra tán.
Ẹyẹ kìíní ti sọ̀rọ̀. Ẹ àti gbéra tán o, àti gbéra tán, àti gbéra tán. Ẹ lákọ̀ọ́kọ́, Aláàjì, ẹ jọ̀ọ́ bí mo ṣe ṣe president, ẹ bá bínú pé tọwọ́tọwọ́ ni mo fi ń sọ̀rọ̀, mo tẹríba o àti fáìsì lẹ́gbẹ̀ẹ́ yín ọlọ́wọ́ ọ̀tún. Ẹ ṣó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tí everybody bá máa pè sí 5 minutes, ẹ jẹ́ ká fi sófin bá ti fi sófin.
Àti sọ sọ sọ, àwọn èèyàn yín kò tẹ̀lé ń gbà mí, ẹ̀yin kò tẹ̀lé, ẹ̀yin kò tẹ̀lé.
A máa sọ́nà ni. Nígbà tí tó bá ti wà, everybody máa mọ̀.
Àṣẹ máa sọ.
Mo kí ẹ mọ̀ ohun tó jẹ́ kó máa gùn nísìn, òun ni pé ká kọ́ba, ká kí joyè, òun ló tún máa fa fàágùn lórí.
Mo sábà pẹ́ yín, ẹ̀yin lẹ máa bá wa change ẹ̀tọ́, ẹ̀yin náà máa pẹ́.
Ọjà èmi náà ṣe ní kọ́mọ́kọ́mọ́.
Kọ́ máa kó bóyá bóyá.
Mo kí àwọn màmá wa, àwọn màmá mi ní Amẹ́ríkà àti ní UK. Mo sì ká àwọn bàbá náà tó wà ní Amẹ́ríkà àti UK. Gbogbo ilé ni mo kí lápapọ̀.
Ilé ń kí
Àwọn tó jù mí lọ àtàtàjọ jẹ́gbẹ́ àtàwọn tèmi náà jù lọ, mo kí yín o.
Gbogbo pátápátá.
Sẹ́rí Aláàjì, ṣẹ́rí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ gbà ó yá. Tọ́ mo sì tún tó sọ lálẹ́ yìí. Family ni wọ́n àti Wùmí, wọn ò mọ̀, òun gò tí ì mọ̀. Olùkọ́ tí a mọ̀ nísìnyí pé family làwọn àti Wùmí. Ẹ kó tí mo sọ yẹ kọ́lẹ̀ o.
Ìyẹn ta nìyẹn? Ta nìyẹn sà?
Ferron, Ferron, Ferron.
Veron àti Wùmí.
Family ni wọ́n bẹ̀ tí wọ́n ò mọ̀. Wọ́n nígbà tí wọ́n gbé, níjọ́ tí wọ́n gbé lèmi mọ̀. Níjọ́ tí wọ́n gbé, ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ mi tó wà níbàyí tó jẹ́ family wọn, òun ló sọ pé ha, wípé ẹni yìí wọn ò mọra wọn, because ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní UK, òun ló pe ẹni tó wà ní bíbáyìí lóní wọ́n máa ti gbá àbúrò yìí, gbá àbúrò òun wo. Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Àṣírí ó mọ gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ ṣáájú mi, àṣírí wà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí màmá ti sọ ní sí màmá UK, àṣírí wà lọ́wọ́ àwọn méjèèjì, àṣírí wà lọ́wọ́ wọn. Sẹ́rí ohun tí ọba òfin lè pàṣẹ fún Wùmí ni pé wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mu. Ṣé wọ́n pé ẹni tí bí mo ti wà nísìnyí, Aláàjì, tẹ bá bẹ̀ mí iṣẹ́, tẹ pàṣẹ fún mi nísìnyí, tí ìbáta bá ti ní nkẹ̀kẹ́ tó yẹ pé kiri àparò kan ga jù kan lọ, màá jẹ iṣẹ́ yẹn fún yín.
Bẹ́ẹ̀ni.
But Wùmí àtọba, ọba ò lè pàṣẹ fún Wùmí pé ó yẹ ká gbọ́mọ wá, tàbí kó sọ fún àwọn ọlọ́pàá, kó kọ́mọ́dà ọlọ́pàá pé ó yẹ lọ́ọ́ bá mi gbé Wùmí. Bó ti ní pé kí wọ́n gbé àwọn Arífá àti Veron, kò lè sọ bẹ́ẹ̀ wípé kí wọ́n lọ gbé Wùmí àtọmọ, kí wọ́n lọ sí DNA. Kò possible sir, because ìkẹ́ clause kan wà láàrin wọn.
Bẹ́ẹ̀ni.
Kó tẹ̀ jẹ́ pé nǹkan ló lọ ọmọ bẹ́ẹ̀, Wùmí ti wà fírí ẹ̀rọ báwọn yẹn ń sọ wípé ọ̀nà tó gbà, ó gba bíbà, ó gba bíbà, ó gba bíbà, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Tí a gbogbo wọn ti ń sọ̀rọ̀ yẹn, káwọn yẹn ti bọ́ síta pé no, kò rí bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n lọ́lọ́ ṣe DNA, private DNA, ó yẹ kí Bukky Jesse sọ pé ó lọ sí ní ibìkẹ́ tó dárúkọ gbẹ̀. Tí a tó bá kí wọ́n bá ṣe ni, ó yẹ kí wọ́n bọ́ síta wípé sẹ́mọ̀.
Ipe kò rí bẹ́ẹ̀.
Kí nìyẹn? Bíbélì ni pé àṣírí Olúwa wà pẹ̀lú àwọn èèyàn, àṣírí kẹ́ wà pẹ̀lú ọba àti Wùmí. Ẹ jẹ́ kí n sọ báyẹn. That's why tó fi jẹ́ pé ọba gan ò lè sọ̀rọ̀. Àǹdẹ́ ẹ rántí pé Wùmí kan ti sọ̀rọ̀ kẹ́ ní ìṣáájú wípé tó ń bá ní kókó òun sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, irú àwọn èèyàn wo la mọ̀? Irú àwọn èèyàn wo la mọ̀?
tó máa lọ. Bí wò tiẹ̀ bóyá owó, bóyá ọjà lọ́rọ̀ àwọn gbé ni or something like that. Báyẹn ṣe sọ pé ìkẹ́ báyìí ló ṣe, ìkẹ́ báyìí ló ṣe, bóyá ìkẹ́ ló tún wà láàrin wọn, ló wà láàrin wọn tí ó bá lọ lè fi sọ pé ó yá ẹ lọ pé wá pé kó wá sí DNA. So ṣẹ́rí bọ́rọ̀ ti ń lọ yìí, and then tẹ́ bá tún wo ibi tí mo tún fẹ́ lọ, ẹ Wùmí, tẹ́ bá wo gbogbo sórí Wùmí láti ìbẹ̀rẹ̀ tí wọ́n ti jọ wà àti Mohbad, Wùmí ò síbẹ̀ fún Mohbad, kò síbẹ̀ fún mọ́lẹ̀. Ok, wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ibo ló wà ńgbà tí ọ̀rọ̀ fi ṣẹlẹ̀, òun ṣe Indomie, òun dáná lọ́wọ́, òun ṣe jollof rice. Ok, nígbà tí ọ̀rọ̀ ìjà ṣẹlẹ̀ ní Ìkòròdú, níbi tọ́rọ̀ kan ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́gẹ́, ó lóun ò sí ńbẹ̀ nínú mọ́tò ọ̀tọ̀ níbi tó ń wá àwọn òun tẹ̀lé sẹ́mo kò síbẹ̀ fún Mohbad láti ilẹ̀. Gbogbo ìrìn àjò Mohbad kò síbẹ̀ bẹ̀tẹ̀. Ohun tó wà kà ni pé bí ó ti máa rí owó, òun òṣìṣẹ́ òun ṣe. Ẹ wo wig tó ń gbé sórí, tí wig 3,000 ló ń gbé sórí ni. Àwọn wig tó ń gbé sórí yẹn tí torí pé òun òṣìṣẹ́ yẹn kẹ òun bá jìyà, òun lòun ṣe, òun ti ṣe gbà. Níbo ló ti ń rówó tó fi ṣe gbogbo yẹn? Olóòṣìṣẹ́, olóòṣàbọ̀, kò sí mẹ́ta. Bá wo sórí, tá bá wo gbogbo life story yẹn àti story tó ń já lẹ́nu ẹ̀, kò sí mbẹ̀ fún mọ́lẹ̀ àtọ́, kò sí mbẹ̀ fún láti bẹ̀rẹ̀ tó fi dọjọ́ tó kú. Ẹtú wo mú àwọn tó bí olóhùn ò sí mbẹ̀ gbà àwọn ṣèṣì kú, àwọn ẹ̀ sì rí mbẹ̀ gbà tó ń ṣèṣì kú. Ó tún sọ pé òun ò sí mbẹ̀. Ẹni tó máa mú Wùmí, ó ti mọ̀ pé wọ́n ti mú un bẹ́ẹ̀, òun rẹ̀ wọ́n ní àgékò èjò ni òun wẹ́ tó máa àwọn tó máa bù jẹ. Àdúrà ti jẹ́ kí náà tó fẹ́ bù sán, ó máa bù sán ni, because ó ti mọ̀ pé yes, ilẹ̀kùn sí ilẹ̀kùn tí ilẹ̀kùn bá sí sínú, ó máa sí síta ni. So ẹni yóò tó bá di yín mọ́ nísìnyí, ó máa forí ko ni. Àdúrà ló sì ti fẹ́ forí ko yẹn. Tó bá yá gan, ìyá wọn gan máa forí ko, ìyá wọn gan máa forí ko. Kí lọ ọgbọ́n ò lè pàṣẹ fún Wùmí. Tó bá ló ń pàṣẹ lẹ́nu, àṣírí máa tú, àṣírí ẹ̀ máa tú. Bẹ̀tẹ̀ mi ò ọba gẹ́ ń pọ́n rá lórí pé ṣá máa wọ̀rí bẹ́ẹ̀ mi ti wo ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ mi ṣe ti wò ó nìyẹn o. Ìkọ́ tó bá yẹ pé ọba tí bá ní kẹ̀kẹ́ pẹ̀lú ẹ̀ ṣe ó yá nígbà tẹ́lẹ̀ ká parọ́ mọ́ mi báyìí ọjọ́ ara wa ẹni símú ọmọ ní ọjọ́ wa dẹ́ ọyà kọ́ba Gẹ́sì kì í ọ̀yà ẹgbẹ́ ẹ lọ pé òbí kó jẹ́ ká bọ́ọ̀nù gbogbo wa yìí. Wọ́n fi wá ṣẹlẹ́yà, àwa tá wà níta wọ́n fi wá ṣẹlẹ́yà, àwa tá wà níta wọ́n fi wá ṣẹlẹ́yà, ẹlẹ́yà ni wọ́n fi wá ṣe. Kọ́lọ́ kẹsàn-án Nàìjíríà àtàwa tá wà níta.
Ẹ ṣeun. Àmín, àmín.
Bí wọ́n ti ń ṣe wá, bí wọ́n ti ń ṣe wá, bí wọ́n ti ń ṣe wá níta. In fact, àga àwọn yẹn ká máa sọ́gbà ìgbà àjò tàbí ilé kéèyàn padà sílé. Bí wọ́n ti ń ṣe wá níta, àlè máa sọ ni. Ẹ jẹ́ kí n fa
Ẹ ṣeun sir.
ẹlẹ́lómi bọ́dọ̀ tiẹ̀ sà.
Ẹ ṣeun sir, ẹ sir. Hello, grandma.
Èmi rí yẹn.
Ẹ káàbọ̀ mà.
Méjì.
Yes ma.
Wọ́n ti arrest gbogbo láì fún wa látàárọ̀. Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́ mà, grandma ti wọlé báyìí.
Ẹ ṣé.
Yes ma.
Mo kálá jẹ kò ní rẹ̀yìn lágbára rẹ̀ náà ṣe.
Àmín, àmín Ọlọ́run.
Ṣé ẹni bá sọ pé máa ṣe briefly yẹn, ìgbà yẹn la máa ń prolong ẹ̀. Ṣé bóyá káwọn máa sọ pé briefly mọ́? Bóyá káwọn máa sọ pé kọ́mọkọ́ ẹ wọ́n ṣe wọn náà, Ọlọ́run máa ṣe kọ́mọkọ́mọ kọ́mọ. Ẹ ṣé, God bless
Yeah, thank you ma. Ẹ ṣeun ma.
you. Ẹ ṣe rí ìnà pé àbí kì í ṣe mọ́mí àwọn daddy náà pé wọ́n ní ká take it easy pẹ̀lú wọn. Àwa take it easy pẹ̀lú wọn. Ẹ lọ wo other platform, ẹ rí i pé àwa àti ẹ̀bú wọn rárá. Tẹ bá rí other platform, ẹ rí i pé wọn orúkọ oríṣiríṣi náà ń pe ọba. Tó bá jẹ́ pé ó ká wọn lára ni, ó yẹ káwọn náà ti fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá kan ti ṣe what is needful. Ok, káwá tún fi yẹn sílẹ̀. Ẹ wo mummy tó ń jáde last time tó láwọn prophet, mọ̀ bóyá ẹ rántí.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan mummy kan jáde tó láwọn prophet.
Prophet, bẹ́ẹ̀ ni mà.
So àwọn náà tún jáde, wọ́n dẹ̀ sọ lot of things. Mọ wọ́n ẹ̀ ń dẹ̀ gbójú síta, tí ò bá rí kò ní sọ.
Tọ́lọ́run ò lè mú. So mummy wa, àwọn daddy wa tó ń béèrè ọ̀rọ̀ pẹ̀lú wọn ní platform, ẹ rí i pé lẹ́sọ̀lẹ́sọ̀ làwa ń ṣe tiwa, because ẹ̀sọ̀ ẹ̀sọ̀ lè jò ń gungi. So àwọn ò pariwo mọ́, a kàn ń try láti explain ni pé kàn ṣe what is needful. So tó bá ṣe what is needful, is for his own good. Àwọn náà dẹ̀ ti bímọ sílẹ̀, kórúkọ wọn má bàa bàjẹ́. Wọ́n ní ọba tó jẹ tìlú túká, orúkọ ò ní parẹ́.
Kò ní parẹ́.
Ọba tó dẹ̀ jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́.
Orúkọ náà ní parẹ́, Bẹ́ẹ̀ ni.
So nǹkan táwa ń dúró láti sọ nìyẹn. Ẹ bá fẹ́ sọ nípa ti wicked widows, ẹ ti rí i pé wicked widows, ìjọ tí ọlọ́kọ òun kú, ẹ lọ rí gbogbo update tó ṣe lórí social media, mí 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 ní gbogbo nǹkan tó ń kọ síbẹ̀. Mí mí mí, èmi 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 ní gbogbo nǹkan tó kọ síbẹ̀. So ọmọ yẹn, in fact, mi mọ nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ ẹ̀ mọ́ ju kéèyàn fà á lọ́lọ́run lọ́wọ́, kọ́lọ́run kó wá ṣèdájọ́. But mo mọ̀ pé tọ́ba yóò ṣèdájọ́, ọba ọ̀run á ṣèdájọ́.
Á ṣèdájọ́.
So nǹkan tẹ́mi kan máa sọ nìyẹn.
Ẹ ṣeun, grandma.
Mummy wa, daddy wa, balẹ̀ àárí ìdájọ́ òdodo tó gbogbo bá ń jẹ́ tolúwa. Ẹ ṣe ìgbẹ́ bá mi kálàjì.
Ẹ ṣeun, grandma, thanks so much, ma.
Ah, ẹ jábọ̀ lọlé, abẹ́fẹ́ lọlé mọ́.
Alhaji ní ẹja mọ̀ lọ́lẹ̀.
Sẹ́yìn ò lọ́wọ́ kí n máa lọlé.
Ẹ ṣe pé tẹ bá ti ń pè Tẹ bá ti ń pè káwa sàbẹ ká máa sọ pé Alhaji ní pé.
Ṣé kí n fẹ̀yìn nìkan síbẹ̀? Ẹ wá ṣe mọ́ làárọ̀ wá sí ẹ ṣe mọ́ làárọ̀. Ẹ jẹ́ a fi call mummy wa láti Ireland ká fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀.
Ìtúlẹ̀.
So hello ma, ẹ̀yin lẹ́ máa jẹ́ the last caller.
Ẹ̀yin Alájẹ kọ́ ní ayé bọ̀bọ̀ ẹ̀kú ṣẹ́ta.
Yes ma, ẹ ṣe mọ́ mi wá.
Alájẹ tó tẹ̀ kọ́ ṣẹ̀ṣẹ̀ sọ lórí ọba ní pé ọ̀rọ̀ ìfojúsẹ̀yọ̀bọ̀ wọn ní ajínigbọ́fẹ̀sẹ̀ pé ayé lé ajínigbọ́rọ̀ra lókun olúwa ló là jùlọ. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ibi pé àṣìjù wọn lọ àìfojú kéré yẹn, ibi tí títí bá tó láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn títí ọba sọ pé èmi wú mi bóyá gbọmọ mi wọ́n tiẹ̀ ní kò sọmọ àlè láàfin, pé gbogbo ọmọ ni ọmọ ní ààfin. Ẹ òkè ọmọ mi ni ó yá gbé ọmọ mi wá fún mi. Sọ pé ìgbà yẹn gan èmi gan á ti yí òun padà. Ẹ̀ tó bá yẹ pé kábíyèsí kọ́ ló ní ọmọ yẹn, tí kábíyèsí dẹ̀ ti rẹ́dí pé ókè ó yá gbọ́mọ mi wá fún mi, tó tiẹ̀ tó mú ọ̀rọ̀ DNA ọ̀nà DNA, tí kábíyèsí bá ti sọ pé yá gbé ọmọ wá fún mi ní ààfin, jẹ́ kí n gba ọmọ mi, sọ pé ibẹ̀ yẹn ló ti máa ṣe U-turn. Then àná tí mo fẹ́ pè, tí mo fẹ́ sọ Aláàjì ní pé sọ́rí Bella Shmurda tá à ń rí yìí náà, wọ́n tún possible kó ẹ pé òun náà wọ́n tún ń ṣe aṣojú, ó tún ń ṣe aṣojú pé wọ́n má lè tètè fi ojú sí lára tó jẹ́ tó bá ti rí pé ọ̀rẹ́ Mohbad yìí, wọ́n á ní ó ṣẹ̀yìn ọ̀rẹ́, ó ń ṣojú ọ̀rẹ́. Meanwhile, ó lẹ́ni tó ń ṣiṣẹ́ fún. Ó pọ̀ sínú ọkọ̀ tó ní ká wò ní side ká wò ní side bẹ̀rẹ̀ náà. Bẹ́ẹ̀ náà, ah, kí ló ah, mi ò mà gbọ́.
À ń gbọ́ mà.
À ń gbọ́ yín, À ń gbọ́ yín dáadáa.
mà. À ń gbọ́ mà.
Ó dà pé méjì kan sí ọbẹ̀. Bẹ́ẹ̀ tí àdúrà sà, ṣé kò possible ni àti ìyá Mohbad àti ṣé kò possible àti Mohbad àti ìyá ẹ̀ tó bá kúrò ní àkàtà Wùnmí ńkọ́?
À ń gbọ́ yín.
Tó bá kúrò lákàtà Wùnmí tí wọ́n sí níbi tí Wùnmí wà, ó ṣeé ṣe ká àdúrà gan la kó give up. Ó sọ pé náà òun ò ṣe gbogbo tó bá ṣì wà ní sàkání Wùnmí tó yẹ yín, wọ́n máa sọ pé àdúrà rántí rántí deal, rántí deal bẹ́ẹ̀ sí irọ́ ni gbogbo ẹ̀. Ìtọ́sí náà ló máa kàtẹ́ ní ọ̀rọ̀ àdúrà lẹ́wọ̀n, òun náà ló máa ṣe kúpa because ó ti ní a lot of secret lọ́wọ́. So Wùnmí ò ní jẹ́ kó lè òótọ́ ọ̀rọ̀ tó wá bẹ́ fàdúrà nìyẹn. Tó bá máa gbọ́, kó máa gbọ́ níbi tó bá ti máa gbọ́. Kò lè líìbù láti kọrin àbí láti ná gbogbo owó tó bá fẹ́. Irọ́ ni, ẹdìyẹ ọdún ni ọ̀pọ̀ ẹdìyẹ tí èèyàn fẹ́ pa nígbà Christmas, èèyàn máa bọ́, máa fìdí ẹ̀, ó máa ṣe gbogbo ẹ̀ kó lè ní, kó lè tóbi dáadáa. Àbí ìpéyà bá fẹ́ tà tó ṣe rí gbọ̀ngàn ẹdìyẹ ọdún òun ni wọ́n fi ń ṣe. Tó tí ò bá ní ọwọ́ elégùsì ní àbí nǹkan kan náà ní òkè gbọ́mọ mi wá fi jẹ́ kí n ṣe, jẹ́ kí n gba ọmọ. Kò tí ò bá ń ṣe ọmọ èmi á ti takú nígbà yẹn tó ti yẹ bẹ́ẹ̀ tí bá pé nǹkan kan wà níbẹ̀ náà,
Òun ní ìjẹ́ káwọn náà lè rí bẹ́ẹ̀ ní àìpé ní pé ní òun náà ló fà pé kó máa sọ pé mò ń kọ́ ajá rẹ̀ àǹtí àǹsà everybody sọ̀rọ̀ òun tí òun ṣe nǹkan kan.
Àìfihàn bẹ́ẹ̀. Olóòmọ ẹ̀lọ́kú bẹ́ẹ̀ ni.
Then bàbá Tinubu gan tó jẹ́ head of state àbí kí náà pè ó ń gbọ́, wọ́n bu náà, wọ́n bu gan, wọ́n bu ó ní bàbá sọ pé òun ò lọ sí íńtánẹ́ẹ̀tì, òun ò fi ẹ̀gbọ́n. Mo ní wọ́n ló ń pa bìkọ́ ìyàwó ẹ̀ máa délé ń jẹ́ ìwà ní àdáàdì ẹ tún wo, ẹ tún wo, ẹ̀yin màá náà fi ṣe, ẹ̀yin màá náà fi ṣe tọ́ yìí, ẹ̀yin màá náà fi ṣe ẹ̀ máníkìrì yìí. So bàbá yẹn náà rí, ẹni mélòó ló fẹ́ kó sẹ́wọ̀n? So gbogbo ẹ̀ náà ọwọ́ ọ̀la wọn kàn sí pé àwọn lágbára kan, àwọn agbóníwọ̀ kan náà àwọn ní. Then mo support nǹkan tí sẹ́yìn kẹta àbí máa bàbá kan tó sọ̀rọ̀ ṣáà tó sọ̀rọ̀ pé aláàjì ẹ má ẹ̀ka máa pẹ́ mọ́jẹ ẹ ká reduce greeting. Kò sọ̀rọ̀ tó wà níbẹ̀ nìyẹn tó ti yẹ yín. Ọlọ́run kò ṣe ẹ̀fẹ́ mi lóye, kò sẹ́ni tó mọ orúkọ mi. Ẹ jẹ́ ká reduce greeting.
Ọlá ló yẹ yín máa jáde, ó ti wà ńlẹ̀.
With all apology, ẹni tó bá bínú kó má bínú, ẹ ká reduce greeting yẹn, ká lọ straight to the point.
Suggestion náà ni.
Time yẹn á tún limit.
All right ma, ó dáa ma.
Ká máa gbé.
Ó dáa ma. Ẹ ṣeun ma, ẹ ṣeun, ẹ ṣeun ma.
Ká máa gbàgbé yín lọ́lẹ̀. Mo ti rí message Mr. Gastiro ikọ̀ tiwọn náà ti wọlé, ṣùgbọ́n ìpàdé di people's opinion. Ẹ jọ, gbogbo ẹni tó bá ní tó fẹ́ sọ, ẹ fi ránṣẹ́ sórí voice note ká play ní people's opinion tó ayé gbẹ̀ngbẹ̀ iléyà.
Oníyàn ṣe òwò ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí àjọ bẹ̀rẹ̀ ètò tẹ́ ẹ bá wa dá sí, àtẹ̀yìn tí ráyè wọlé, àtẹ̀yìn tí wo ti àkọ́kọ́, àtẹ̀yìn tí bá wò torí YouTube náà là ń kí pé ẹ ṣé o. Ojú òní ti gbogbo alágbọ̀rọ̀ ọlọ́ọ̀bá òkè àpábílà àmọ́ gbàlọ́lé wọn àmọ́ sọ wípé lágbọ̀rọ̀ Ọlọ́run ànítójú oorun dójú ikú ibùsùn òní dìbòjì láṣẹdùmarè wọn ní bọ́ bàtà bànújẹ́ sẹ́ran wa àwa ní rágọ ànírógùn káwọ́ lérí fẹsẹ̀ jẹlẹ̀ lágbọ̀rọ̀ Ọlọ́run. Kó tó dìgbà tátùjọ́ máa pàdé, èmi tí ń tòótọ́ o, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí ayé bọ̀bọ̀ wọn mọ̀ gbapá bímọ kí wà pé ire o, ire kàbìtì ó dàbọ̀.
Ire gbẹ̀ngbẹ̀ tó. Ẹ ṣe gan ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ìpàdé wa ní people's opinion.
Bẹ́ẹ̀ni.
But kẹ́yìn tètè fa àwọn voice note yín ránṣẹ́ ṣá. Adúpẹ́ lọ yín, á pàdé, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.